Ọ̀ọ̀ni tó ń jẹ Ọ̀ọ̀ni báyìí lájà mi san ni eléyìí ìmí àní atún ní abọ́ rẹ̀ ajẹ́pàbọ̀ rẹ̀ ló du àti Ọ̀rànmíyàn nìyẹn o. Torí tó bá ń sọ̀rọ̀ wọ̀ kí máa ń sọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ, whereas ọba wọn yìí ẹbí akínní kì í ṣèràn Ọ̀rànmíyàn. Ìbàríbà látọ́ba tẹ́lẹ̀ ẹ̀ Àtìbà kọ́ prove ẹ̀. Ìbàríbà ni, kì í ṣe Yorùbá. Àwọn ìbàríbà náà ló dé.
Wàhálà.
Wọ́n fẹ́ máa claim kan tí wọ́n claim. Tọ́ba ìkan tiẹ̀ tún sọ pé ẹ Ọ̀yọ́ ló ń gbowó jù. Ta ló ń ṣe slavery? Ta ló ń ta ọmọ ìkejì ẹ̀? Ta ló ń ta ọmọ ìkejì ẹ̀? Ọ̀yọ́ kọ́ ni? Àwọn ló ń ta gbogbo ọmọ Yorùbá fún òyìnbó ń gbà yẹn. Òyìnbó tó ń sọ ló fún wọn kò lọ́pọlọ. Kí ni Ọ̀ní tà? Bẹ́ẹ̀ náà ni Aláàfin nǹkan ọ̀tún ládé adé aládìkún ni wọ́n gbà fún.
Ah ah.
Bẹ́ẹ̀ ni ó tọ̀rọ̀ yìí. Tó bá fẹ́ kí àwọn Sunday Igboho ládé ládé ládé, adé aládìkún ni wọ́n gbà fún, kò ní adé.
Wàhálà.
Tí Ọ̀rànmíyàn fi adé jẹ ọba, Ọ̀rànmíyàn yẹn kò fi adé jẹ Olúyọ́, wọ́n gba adé fún ni. So kí wá ni wọ́n fẹ́ máa jà fún? Ìrọ̀jú tó bá archaeology, tó bá fẹ́ ṣe anything ní world, kò sí ìrànkan tó ń rántí Ọ̀yọ́. Ifẹ̀ náà máa ń padà wá. Táwọn òyìnbó bá fẹ́ sọ pé Yorùbá, tó bá fẹ́ sọ pé ní kíní, kò sí ìrànkan tó ń sọ pé Ọ̀yọ́, Ifẹ̀ ni. Ṣé artifact ní terracotta ní gbogbo ẹ̀? Mo sọ fún yín, Yorùbá wọ́n ní tó ṣe máa ń kọ history wọn, which is oríkì, òwe àti tó ṣe máa ń name ìlú. Gbogbo àwọn ìlú tó ń name yẹn, Ìpẹ̀tùmọdù, gbogbo ẹ̀ ó ní history tó tàn mọ́. Kì í ṣe gbogbo nonsense tí wọ́n ń ṣe yẹn kọ́ tí ọwọ́ ọmọ wọn bá aṣọ. Kò sí àwọn kan tó aláàgbẹ̀ kò ju bí six town lọ. Ibẹ̀ ni oyè wọn dé. Ọ̀ọ́ni làwọn mọ̀ bí i.
Okay. Ọ̀ọ́ni lẹ́yìn mọ̀ ní ọba olórí aládé.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí kò sí àwọn kan tó mọ pé kínní gbogbo tí wọ́n gbogbo ìwé tí wọ́n ń ka, ìwé Samuel Johnson ni, òun náà ló sọ pé Odùduwà àti Mẹ́kà wá.
Thank you.
Gbogbo nǹkan tí ò bá ọ̀rọ̀ mu.
Beautiful.
Samuel, ìwé Samuel Johnson, àwọn tó kọ́kọ́ ṣe wá, àwọn returning yẹn ni Saro Ajayi Crowther náà ló name Èṣù Satan. Gbogbo wọn ní mo gbogbo wọn ló kọ́kọ́ ṣe ìmí tiẹ̀ tún ní Ifẹ̀ mighty. Tó bá dé Ifẹ̀ lẹ́ni, kíní tí Lúwo Gbàgídà gbìn síbẹ̀ wà bẹ́ẹ̀. Tó ṣe ń rìn Lúwo Gbàgídà ó wà bẹ́ẹ̀ dé Ifẹ̀ lẹ́ni.
Kí ni táìsẹ̀?
Tó bá dé Ifẹ̀ lẹ́ni, archaeology nǹkan tó fi ń rìn gbà yẹn tó máa ń gbìn sílẹ̀, tó máa fi ń ṣe kinní, ó wà ní Ifẹ̀ lẹ́ni.
Ọmọ ọlọ́mọ, thank you. Ẹ ṣe gan ni.
Ìwọ dẹ́fẹ̀ wá sọ̀tàn fún ẹ, kì í sọ̀rọ̀ pé kinní ọlọ́jọ́ tí wọ́n ń jà ní gbogbo festival yìí nìkan. Bẹ́ẹ̀ ni ọlọ́jọ́ ìran Ọbàtálá àti ẹni tó bá jẹ́ kinní ni lé òkè mogun. Gbogbo kinní nìtàn, kì í sọ̀rọ̀ pé bóyá kinní kan kinní kan wọ́n fẹ́ máa pàtàn yìí. Ọjọ́ wo làwọn dé tó fẹ́ máa pàtàn kinní fún wa?
Ẹ ṣe sà, ẹ má tí ì bínú jù. Ṣé ti sọ̀rọ̀ tán? Ẹ ní sọ̀rọ̀ tán lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni mà.
All right, thank you so much. To you, definitely, ẹni sùúrù, to you definitely is wọ́n wá láti máa fẹ́ change ìtàn ni. Ok, ẹ ṣe gan ni sà. So wọ́n ní ọba aládé òun ni olórí ọba aládé, wọ́n dẹ̀ ní àwọn ní Ọọ̀ni of Ifẹ̀. Ó yá, next person, Mr. Ade, ẹ sáré sọ̀rọ̀, àtẹ̀kan ló ti ń gbé yín lẹ́nu.
Ẹjọ́ mi ò, inú mi dùn sí gbogbo pé kì í pé fún platform kì í pa ń bara wa jà.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tó bá dẹ̀ ní sọ̀tẹ̀ anybody, kó mo fẹ́ jẹ́ ká kọ́ máa kọ́ ká máa mind.
Ẹ̀rí ẹ̀jì.
Ẹ̀dígẹ́tẹ̀.
Yes.
Àti Ọ̀ọ̀ni àti Aláàfin, bàbá ní gbogbo wọn jẹ́ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Yóò tì ní pé ṣẹ́rí, a gbọ́dọ̀ fi kónkálukú sí ipò tó bá wà. Nǹkan tá a kà fẹ́ clarify nìyẹn. Mo sọ́lẹ̀ kan náà wípé kò sí bí a ṣe fẹ́ sọ̀rọ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ náà máa sọ wípé òun láti Ifẹ̀ náà ni. Ọ̀yọ́ bọ́yọ̀ ṣe sọ pé òun bí náà ní tóun ṣe kí nǹkan tó ó sì recognize Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí ilé. Ẹ̀tìgẹ́ ẹnìkan sọ pé lẹ́ẹ̀kan wípé òun wá láti Ifẹ̀, òun ò sí láti ilé. Ó dùn mí bẹ́ẹ̀ kí n bèèrè lọ́wọ́ ẹ̀ pé ní ẹ̀kọ́ dọ̀tí wà lórí pásọ̀ mi, ibo ló ti wá?
Tó bá lò wá láti Ifẹ̀.
Ẹ̀tọ́ ẹ̀ tó bá náà wá láti Ifẹ̀, ó sábà ní tó ti wá yẹ kápẹ́rẹ́ tó ti wá. Wọ́n kò sọ òun wá láti Ifẹ̀ àdẹ́dẹ́kọ̀ọ́ kò tó mọ̀ fẹ̀ bọ́tù kọ́ àwọn Ọ̀yọ́ tá à ń sọ yìí gangan fúnra wọn. Wọ́n Ifẹ̀ náà ti wá, àwọn tó wọn ò lè dì náà bójú kan sọ pé everything tó wọ́n ti máa sọ pé wọ́n máa refer sí Ifẹ̀. Tẹ́ bá fẹ́ kí àwọn odùfá kan, ẹ sì máa ẹ máa kéde Ifẹ̀.
Ifẹ̀ ló máa sọ fún yín. Kó ẹ̀gbọ́n wá fẹ́ béèrè ni wípé madam kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó dẹ̀ ń ta, ó ń ta wọn lára gan bóyá everything ṣe ń lọ. Ẹnì kan sọ pé Ọ̀ọ̀ni ló ń dá wàhálà kalẹ̀ pé kìnnìkan kìnnìkan. The issue is that kó ẹ̀gbọ́n béèrè pé ìgbà tí Ọ̀ọ̀ni kọ́kọ́ dé orí oyè, wọ́n béèrè pé ṣé ó lọ sí Ọ̀yọ́ àbí kò lọ sí Ọ̀yọ́, because ẹnìkan náà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn kí ni pé nǹkan tó ti wà nílẹ̀, script yẹn ni wọ́n act good. Òun láìpẹ́ tó dẹ̀ ni script tó ti wà nílẹ̀ ní Ọ̀wádé act tí wọ́n tí Ọ̀ọ̀ni tó wà ń bẹ̀ yàdé yìí bá fẹ́ act script tí Síjúadé ti kọ sílẹ̀, nǹkan máa bá àdùgbò báyìí lọ. Ẹ ti get ẹ̀ sìn.
Ó yé wa, sir.
Síjúadé àti Ọ̀ọ̀ni àti Adéyẹmí, they were always at loggerhead and they were the first people. Adéyẹmí nìkan was the only Aláàfin tó máa challenge Síjúadé, tó challenge Ọ̀ọ̀ni. Òun nìkan ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Àǹkan tó dẹ̀ ti kọ sílẹ̀ ní Ọ̀wádé ń tẹ̀lé. Ẹ lọ wọ lẹ́yìn before Síjúadé, ẹ bá nìkan náà sọ́lẹ̀ kan pé pàtí ìjà ṣẹlẹ̀ ní ara àwọn àkárìgbò àkínníkan kìnìkan, wípé fún Aláàfin ó sọ fáwọn ìlú pé ẹnìkan wà tó jẹ́ bàbá àwọn o, dípò nìkan lọ bá kó lọ wá ìyẹn Ọ̀ọ̀ni ló wá parí ìjà yẹn gbà yẹn. Ìyẹn that was the Adéyẹmí first. Adéyẹmí kejì tó lọ pé tó lọ láìpẹ́ yìí, òun nìkan
ló dá gbogbo ẹ̀ sílẹ̀.
Yes, lójú ayé ẹ̀dẹ̀ bọ́ tó bá àgbàlagbà bàbá yẹn, gbogbo ohun kan tó ń lọ sí i, tá ń sọ̀rọ̀ sáwọn bàbá yìí gbà yẹn, á lè sọ̀rọ̀ sí kíní gbà yẹn sí ẹ̀ tó respect á fún sí Adéyẹmí gbà yẹn òun tó sọ̀rọ̀ àwọn ẹ̀ka wò òun tó ní kí bàbá yẹn.
Mama Ifá. Thank you, Mama.
Bàbá yẹn ti So lẹ́kàn sọ pé Ọọ̀ni Ọọ̀ni, sorry, Ọọ̀ni ìgbà tó ní ilé ìdí Adéyẹyè dé, ṣó lọ sí ọ̀dọ̀ Aláàfin àbí kò lọ?
Go on, sir. Wọ́n lọ.
Bàbá Adéyẹmí.
Wọ́n lọ.
Just to show love. Ṣé tó bá nífẹ̀ẹ́, tó bá ń fà ìtọ́ pé ìjà tí Síjúadé jà láàsì ló náà fẹ́ torí sí ni, ṣó máa lọ síbẹ̀ ni? Ṣé bó lọ sọ́dọ̀ Aláàfin? Ká ní àwọn adé náà bó náà ṣe dé, òun náà dé reciprocate, òun náà ṣe kíní kan kíní kan ní gbogbo nǹkan tá a sọ yóò ní ṣe. To me, Adéyẹyè ò bá Ọ̀wọ́ Adé jà o. Gbogbo dẹ̀ ìgbé ta bá wò níta, ta bá wo everything, to me, Adéyẹyè ò bá jà, òun ló ń bá Adéyẹyè jà.
Adéyẹyè jà. Ẹ ṣé sir, ẹ ṣé gan sir.
Pẹ̀lú action ẹ̀, pẹ̀lú everything, tẹ bá wo gbọ́n tó ti pàdé, pẹ̀lú everything, ìgbà tó kọ́ pàdé tí ó tó Adéyẹyè gan lọ bá tó lọ kí, ṣùgbọ́n oníjókòó ló kí gbogbo àwọn ọba tó kù gán dìde, táyà Adéyẹmí dìde, wọn ní kì í dìde kíyàn. Lẹ́yìn ìgbà yẹn kò ti dìde kíyàn, tó kò ti bọ̀yàn lọ́wọ́. Ó tó ní kó jẹ́ Ọ̀ọ̀ni, ó believe pé òun ní issue pẹ̀lú ẹ̀, so kò dìde kí kò jẹ́ kíní kan, ó dẹ̀ ó kàn kí ló jẹ́ kó kàn ó kàn ignore ẹ̀ ni. Ẹ ti get ẹ̀ sìn.
Ó yé mi, sir.
So Ọ̀ọ̀ni ti lọ sí Ọ̀yọ́, ó ti ṣe everything. Kí lẹ́fẹ̀ẹ́ kọ́ ni tún ṣe? Kí lẹ́fẹ̀ẹ́ kó ṣe? Ó sàṣọ̀rọ̀ kó ló máa dọ̀bálẹ̀ bá, kó ló máa dọ̀bálẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣé gan.
Ọ̀ọ̀ni ti tèmi ní kò yẹ kó ṣe, Ọ̀ọ̀ni ti ṣe, òun ló kù kó yẹ kó náwó ọ̀fẹ́. Ó ti wọ́n wá sí wò ó wá kí Olúwo.
Olúwo.
Ẹ̀yìn Aláàfin sódéfẹ̀. Ó ti lọ sí Sultan, ó lọ sí Sultan, ó lọ sí Sokoto, ó lọ sí Sokoto tó défẹ̀. Wọn Ọ̀ọ̀ni ti lọ défẹ̀, Ọ̀ọ̀ni ti dé Ọ̀yọ́ náà. Kí lẹ tún fẹ́?
Ẹ ṣé gan sir.
Ọ̀ọ̀ni ò bàjá, olóńbọ̀ níjà tó fẹ́ ká clarify nìyẹn.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé, Mr. Ade. Next person.
Ó yà pé mi ló kàn báyìí o.
Ó yẹ sọ̀rọ̀, ẹ̀yin tó kàn. Ẹ bẹ ṣe ń sọ̀rọ̀ lọ, yẹ kí mi sáré lọ ṣe tíì. Ẹ má jà o, mo fẹ́ ṣe tíì. Ó yẹ máa sọ̀rọ̀ lọ. Bẹ́ẹ̀ bá ṣe ń di, ẹ máa bá mi mute o.
Ẹ ṣe tí yín tán.
Ẹ máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́ yín, máa ń gbọ́ yín bí ẹ̀gbẹ́ bí ni. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok, ẹ kú ètò, ẹ kú àtàrẹ o.
Ẹ má jà o, tẹ bá jà, tẹ bá jà.
Anybody máa interject ni.
Ok, ẹ máa sọ̀rọ̀ lọ, sir.
Mo kí tológun tológun, mo kí yín tẹ̀ṣọ̀ tẹ̀ṣọ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá tí ó wà ní òkè.
Ẹ káàbọ̀.
Ọlọ́ba láàánú kó ṣàánú fún gbogbo wa lápapọ̀. Ó dùn mí pé ìyá wa Bísí wọ́n ti bọ́lẹ̀. Ìyá yẹn ṣàlàyé ọ̀rọ̀ tó yan tó yọ kò mú òkun ẹ̀. Wọ́n dẹ̀ yànnà náà àwọn ọ̀rọ̀ yẹn tó yé oníkálukú yékéyéké. Ṣé rí gbogbo nǹkan tá à ń fà, tá à ń fà, tá à ń gbà bí ẹni gbàgbọ́ tí kò tó kó yé, kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀. Ọmọ ènìyàn ní gbogbo wa. Nǹkan tó dẹ̀ ń jọmọ èèyàn náà á máa tàn káàkiri ní alárìnká ni wa. Ẹnìkan lọ, ó lọ dá ìgbèríko kan lẹ́ẹ̀bí kan, òun náà mú ó tẹ̀dó síbẹ̀, àwọn èèyàn ń bá gbé bẹ́ẹ̀, ó jọba, ó jẹ baálẹ̀, nǹkan kan. So gbogbo nǹkan tí ó ń jọmọ ènìyàn nìyẹn, à ń migrate káàkiri ni. So táwọn kan bá wá greedy tí wọ́n ń wò pé àwọn ní agbára láti lè jẹ gàba lórí àwọn kan kọ́ lè máa gbàṣàkọ́lẹ̀ lọ́wọ́ wọn, ìyẹn ló mú tàn wọn lọ́yọ̀ọ́ wá tó ń expand láti marginalize àwọn èèyàn.
Débi pé nǹkan tá à ń pè ní Yorùbá lénìí, Ọ̀yọ́ ló sọ wá ní Yorùbá. Èdè oníkálukú, oníkálukú ń sún èdè ẹ̀, oníkálukú wà láàyè ẹ̀ ni. Tábà wá ní ká padà sí ibi 2025 táwa wà, àwa ló yẹ ká tún nǹkan ṣe o. Bí mistake bá ti wá, táwọn èèyàn ti ṣe agbára lò, tó ti ṣìtàn pa, because kò sí tàn original, a bá ń tanra wa ló kù. Tẹ bá ń sọ̀rọ̀ Ọ̀yọ́ lénìí, ibi tó ń jọ̀yọ̀ kọ́ lọ́wọ́ yẹn, wọ́n migrate débẹ̀ yẹn náà ni. Àìmọye ló tún ti túká látọ̀, tún ti lọ bòmí. Tẹ bá ń sọ̀rọ̀ Ilé-Ifẹ̀ náà, ibẹ̀ yẹn náà kọ́ nípìnlẹ̀ Ilé-Ifẹ̀. Àìmọye ọmọ àlè tọ́dẹ̀ ti gbé wá tọ́ nílé ọlọ́ba, tóun náà padà dọ́ba nínú ìtàn. So kí la máa pa àwọn yẹn náà? So gbogbo nǹkan tá à ń fà yìí kò yẹ ká fà. Ẹ jẹ́ ká wá bá máa ṣe mú àlàáfíà wá, oníkálukú di territory ẹ̀ mú, di territory ẹ̀ mú, kẹ̀dẹ̀ respect ara yín. Àti Aláàfin ni o, àti Ọ̀ní ni o. Ọ̀ní ò ní wá kó lóun fẹ́ wá jọba ní Ọ̀yọ́. Aláàfin ò ní lọ sí
Kò lóun fẹ́ lọ joyè ní kó lọ mẹ́yọ̀ kan joyè ńbẹ̀.
Oníkálukú mú territory ẹ̀ dání. Ẹ jẹ́ ká respect ara wa. Àgàgà tá a bá dẹ́gun lẹ̀ ń sìn, ṣé ara wa náà kọ́ la máa pa?
Ó sú mi.
Àwa ti wọnú ara wa yìí. Ẹ then wọ́n ní romi tó ń jó, ẹni tó ń lù fún wà nísàlẹ̀ odò. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n fi tẹ̀sìn sí o, wọ́n fi ti greediness sí o, wọ́n fi ti self-centeredness sí wọn sí o. Gbogbo wọn, political undertone wà bẹ́ẹ̀.
God bless you. God bless you. There is definitely political undertone. So yẹ pé àwọn kan wà tí wọ́n cause disunity between the Yoruba obas.
Bẹ́ẹ̀ni, so gbogbo yẹn náà ò ṣeé fẹ́ kù. Àwa la máa fi orí tiwa gba kínní. Ẹnìkan ṣépè fẹ́ nìkan. Kí la nídìí gbogbo yẹn fún? Kí la fẹ́ fi gbogbo yẹn ṣe? Ẹ wo sister mi.
Thank you, sir.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Thank you.
Ẹ ṣáà jẹ́ ká wà ní tìfẹ́, ká fìfẹ́ Ká fìfẹ́ bára wa lò.
Ká fìfẹ́ lò.
Èdè yẹn, Ọ̀yọ́ yẹn náà ló sọ wá ní èdè tá à ń sọ yìí. Oníkálukú ń sọ èdè tiẹ̀, oníkálukú ń jórúkọ tiẹ̀ ni. So respect yẹn náà, ká tẹ̀ tún fún Ọ̀yọ́ náà lápá kan bẹ́ẹ̀ yẹn. So Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa anyway.
Ẹ ṣé gan ni. Thank you so much. Thank you, sir. Next person. Èmi ló kàn. Ẹ go on, ma.
Mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ mà.
Àwa Yorùbá, ẹ káàsán, ẹ kú iṣẹ́.
Ṣé mo lè sọ̀rọ̀ ma?
Ah, ẹ jẹ́ kí ẹ tó èèyàn kan ti ń sọ̀rọ̀ lọ mà. Ẹ ṣé gan ni.
Yorùbá tó wà lórí platform mi rẹ̀, kí àwọn tó wà lórí VIP wa náà.
Queen, ẹni sùúrù mà.
Ẹ ṣé gan ni, Ọlọ́run á bá wa tó. Á ṣe é ṣe fún wa. Yorùbá, ilẹ̀ Yorùbá ò ní dàrú.
Àmín o.
Ilẹ̀ ọmọ ìjọ ò ní dàrú. Lágbára ọ̀dọ́ níbi tí èṣù àtẹ̀ṣẹ̀ náà ti wá tó fẹ́ máa dà wá láàmú, Olúwa bá wa mú ọwọ́ ẹ̀ dúró lágbára Ọlọ́run.
Àmín.
Yeah, mo kí yín, mi ò fi bẹ́ẹ̀ lọ sórí platform, but this one is I need to contribute.
Thank you, ma.
Mo dẹ̀ kí bàbá wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé.
Kábíyèsí o.
Láàfin o.
Kábíyèsí o.
Kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ náà.
Kábíyèsí o.
Ẹ ṣé o, ẹ kú ọmọ ṣe. Kábíyèsí bàbá mi. Kò sí gbogbo tasátẹ̀ kan tí ò dá ọ̀rọ̀ náà là sọ, a lè ní sọ̀rọ̀ tán. Kò sẹ́ni kan fẹ́ sọ níbẹ̀ ni wípé kò sí gbogbo àti ò mọ ìtàn. Àti Aláàfin àti Ọọ̀ni àti Ọ̀yọ́, gbogbo alamọ ìtàn. Ọ̀tọ̀pọ̀lọpọ̀ wa ò gbọ́ ìtàn original, a ṣe research, bóyá àti bóyá ìwé ni ò tó fún wọn láti ṣe research ni o, àbí nǹkan tá a kàn fẹ́ gbọ́, tá a fẹ́ believe. Kò sẹ́ni tí ò mọ̀ wípé gbogbo Yorùbá, ibìkan láti jáde wá. Kò dẹ̀ sí kò sí ilé tó gbogbo ilé tó wà ní Ilé Ifẹ̀ ló yẹ pé ó ní ipa láti ṣe pẹ̀lú àwọn ìlú kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan, even dé Ghana, dé Togo, tó yẹ pé wọ́n ní family house wọ́n wà ní Ifẹ̀. Ká tún wá lọ sígbà tí bàbá Aláàfin wà láyé ní bàbá Alámídì. Àwọn gan ti dàgbà, wọ́n ti ń ṣíwọ́ ogun níjàgbà tí Ọ̀ọ̀ni máa débẹ̀. Ọ̀ọ̀ni lọ síbẹ̀, lọ show love. Ìgbà tí Aláàfin bàbá mi Ọ̀wọ́adé máa débẹ̀, a rò pé nǹkan tí bàbá máa gbé táwọn kọ́kọ́ ń jẹ́ young ọba, a fi ìrí pé nǹkan táwọn náà máa gbé wá, máa gbé ìfẹ́ Máa fi jókòó sórí àpèrè yẹn.
Ìfẹ́ dé.
Ṣùgbọ́n bàbá wá togun-togun ni wọn ò
Wọ́n wá tìjàtìjà.
Wọ́n wá tìjàtìjà ni. Òun ló bá wa débi tá a dé yìí. Mo gbọ́ tí ẹ̀kọ́ sọ wípé lórí ọkọ̀ sílẹ̀ pé Ọọ̀ni lo blogger, bóyá ènìyàn ò mọ tó ń jẹ́ fans. Ṣe rí àwọn fans, wọ́n máa ń jà fún yàn kọjá ibi tí èèyàn kò fẹ́. Kò kọ́ sí pé bóyá Ọọ̀ni lo blogger tàbí Ọ̀wádé lo blogger. Àwọn fans wọ́n.
Máa jáde bí wípé máa fi ìkébí àwọn gbówó ńlá fún wọn nínú torí ìfẹ́ tí wọ́n ní sí Ẹni yẹn ni.
ẹni yẹn ni.
Tí bí ẹni yẹn bí ó ń lo blogger.
Thank you, gifters.
Another thing tí mo tún fẹ́ sọ lórí ẹ̀ ní pé lórí ọ̀rọ̀ oyè ẹ, àwọn kan ló ní oyè kan, àwọn kan ló ń jẹ oyè Yorùbá land kan, àwọn kan ló ń jẹ oyè àgbà kín.
Character.
Ṣé tó máa jẹ àgbà kín níjẹ̀bú sí wa lóye ọba oyè Aláàfin náà jẹ? No, yóò lé oyè tí èmi mọ̀, èmi tí mo máa ń sọ̀rọ̀ sọmọ kékeré, I'm going to be 60 next year. Lórí oyè tí mo mọ̀ pé ó common sí Ọ̀yọ́, ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Káfò, God bless you, ma. Adẹ̀ tí mọ̀ ti pẹ́ pé àwọn náà máa ń fi jẹ.
Wọ́n jẹ àgbà kí, wọ́n jẹ àgbà àṣàlẹ̀, wọ́n jẹ láǹfó, wọ́n jẹ láǹfó.
God bless you, mommy. God really bless you.
Kò síbi tí wọ́n ti lè jẹ́ oyè kọ́kọ́ tó Olúbàdàn wà kó fẹ́ sí ìjàgbá kí n sìn. Olúbàdàn àgbà kí ọ̀fọ̀ Olúbàdàn ni. So what is the problem? What is the fight? What is the lawsuit nínú yẹn? Then tó bá tẹ̀lé pé bí wọ́n pé Ọọ̀ni of Ifẹ̀ tẹ̀ wá kọjá àyè wọn, wọ́n wá lọ jẹ èyí kan. Why don't you call him? Why don't you, as person tẹ́ kó kàwé, why don't you call him? Ẹ̀ẹ́dẹ̀ta ìjọ sàkà ló ní nọ́mbà Ọọ̀ni, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Why do you have to go to public? Wọ́n á lọ public tán, àwọn blogger wá dàbú ẹ̀, àwọn èèyàn wá dàbú ẹ̀, àwọn fans kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ náà ń sọ̀rọ̀. Even gbogbo up to this moment, mi ì tí ì rí ọmọ Ifẹ̀ kan báyìí tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Because I am from Ife. I am Yalode of Ife. Even I was furious. I opened débi pé I made a video. Respectfully video ni o. But my king asked me to go and delete it right away. Kábíyèsí ní Ìyálóde. Ẹ kì í ṣe ilẹ̀ Ifẹ̀ yìí wà fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ni. Kì í ṣe fún Ifẹ̀ nìkan. Ifẹ̀ yìí wà fún ilẹ̀ gbogbo ọmọ Yorùbá ni. Don't do it. Go and delete it. I have to delete it. Mi ò tún delete video yẹn actually. Ìjà yóò ṣe fún ìjà tiwa ti fẹ̀ fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ni. So what are you talking about? Ọwọ́ adé àìsàn kò gbé ìfẹ́ wá sí ilẹ̀ Yorùbá. Ọ̀tún ń gbé revenge wá, kò lè pay ọ̀rọ̀ adé. Kábíyèsí mi, respect, respect kábíyèsí Aláàfin. Ìjà tẹ́ gbé wá yóò pay wa, kò lè pay yín gan. Because you are going to lose out. Kábíyèsí ọ̀wọ́ adé, ẹ máa yẹ kí Ọ̀yọ́ kí wọ́n lose out of this battle. Because gbogbo àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì náà mọ̀ pé Ifẹ̀ gbogbo wa ti wá. Why are we changing history? Kí la fẹ́ kọ́ àwọn ọmọ tá à ń bí?
Ó ga.
Àwọn ọmọ tá à ń bí kò jẹ ìgbò wá mọ ìtàn mọ́. Gbogbo ẹ̀ ti dojúrú. Àwọn kan pìtàn kan, àwọn kan pà kan. Kò yẹ kó ṣe ìyá wọn mọ́.
Big cat, big cat, please, maybe you are just coming here. On this platform, we don't abuse. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi lọ sí tẹ̀sí máa ń jà. Mo fọlọ́run bá bẹ́ẹ̀. Please, now go on, mommy.
Mo fẹ́ bẹ ìjọba wa ní ilẹ̀ Yorùbá kan jọ, wọ́n go back to history, wọ́n máa kọ́ àwọn ọmọ wa ní ìtàn. Torí wọ́n táwa wà táwa kékeré, oríṣiríṣi kinní kan Àkúrẹ́, kinní kan àti mú gbogbo àwọn ọmọ méje yẹn tàbí ṣe máa ń pè wọ́n gbà yẹn, ọba méje tó tẹ̀lé àwọn tó tẹ̀lé àwọn tó tẹ̀lé àwọn, gbogbo ẹ̀ lámọ̀.
Ṣé wọn ò tiẹ̀ ń ṣe history mọ́ ni ní?
Wọ́n bí ìrọ̀pọ̀ kọ̀ pa ilẹ̀ ni wọ́n kọ̀ bọ́ sí history.
Ó ga o.
History and Yorùbá, wọ́n kàn bọ́ sílẹ̀. You do history, you do Yorùbá. Bàbá wà ní school ní the 70s to 80. I finish 83. Wọ́n kàn bọ́ sí gbogbo wọ́n sọ gbogbo nǹkan yẹn, gbogbo kíríkì wọn yẹn, gbogbo ìjà Ọ̀yọ́, gbogbo kíní kan ẹgbẹ́ táwọn Ọ̀yọ́ ń pariwo yìí mà, ẹjọ́ máa wà ní UK. Ẹ tó wọ́n ṣe live in UK, live in UK, how many empires tó wà ní UK yìí tàbí gbọ́?
Wọ́n ti máa ka gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ni.
And they still respected the Queen of England. Empire wà all over. Empire wà ní Germany, France, ó wà bẹ́ẹ̀. So what is the crying about empire, empire? So bàbá mi ọmọ adé, ẹ ní láti lọ fi sùúrù sí kẹ́ kí Yorùbá ká lè wà united. Kó má sí ìjà, kó má sí àkọ́kọ́ láàrin wa, because pàtẹ́ débẹ̀ ẹ̀ tí ìlú oṣù 3 ó dàbí pé tí oṣù 2 gbogbo ẹ̀ ti dárú.
Ah, ó ga o.
Bàbá mi, ẹ jókòó, ẹ bá wa wò ó. Tó bá gbé ọkàn ló wà ní kan tó ń tì yín, tó ń tì yín, ẹ jọ̀ọ́, orúkọ yín náà máa fi sí rẹ̀ jíìmù yín ní sà. Ẹ bá wa tẹ́ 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 mìíràn wò ó. Ó yẹ kí ẹ̀yin àti Ọọ̀ni yẹ kẹ́ unite báyìí ni.
Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́. Bàbá Ọọ̀ni, she's too friendly. Bẹ́ẹ̀ fẹ́ business akọyín sí. Ó lè kò tiẹ̀ kò tẹ̀ fẹ́ 100 million fẹ́ kọ́ àfihàn gan. Ó lè jọ láti kọ́ fún ní. Bàbá ò worry. Bàbá stood up, ó wá sí ayé wá sọ̀yọ́, ó máa ṣe coronation yín, wọ́n tún wá, wọ́n tún dìde, wọ́n tún wá kí yín. Bàbá ti humble, àwọn is too humble. No, àwọn akọ́tún náà máa fẹ́ gan, we don't like it. We are telling him you are too humble. That is why people are taking it against you. Not fit change chapa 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 chapa. But baba is baba for you. Baba ò ní change. Baba máa lọ́mọ kékeré láti náwó sọmọ kékeré báyìí.
A ti sọ lẹ́ẹ̀kan, mo ní kábíyèsí ẹ̀kọ́ máa náwó, kọ́ máa náwó, wọ́n máa kọ́yé náwó mọ́, kọ́yé náwó mọ́. Ẹ bá ẹlẹ́lú, ẹ bá sọ fún ọ, kọ́yé náwó mọ́, àbí ìyálóde?
Stop it.
Ah.
Stop it. That is how he is.
Ah, ó máa ń dùn àwọn agbọ́tajọ́ ọmọ Yorùbá.
Kí bàbá wa láàfin kó jọ kó bá wa tún àárín yẹn ṣe. Kó má dà wá, kó má dà ní àwa Yorùbá, kó má dà wá, kó má dà Because kò lè pay wọn.
Wọ́n má dàrú.
Even President Tinubu wasn't happy about it. President warned him they should stop. That was why he stopped the one in America, that he should stop all these things, because wọ́n fẹ́ gbé fún gidi ni. But what is all this? How many months have you been on the throne tí ó kọ́ láti tó lẹ́yìn? So ẹ jọ, gbogbo ìyẹn tó wà ní Ọ̀yọ́, you have to go and read our history properly. Ẹ jẹ́ ká lọ sí school, ẹ jẹ́ ká kàwé níwọ̀nba ìfábákà, á jẹ́ ká lè rí òótọ́, ká lè rí ìta lọ. Ẹ má da nǹkan rú fún wa, fún tó tàwọn ọmọ wa tó wà lẹ́yìn wa. Nígbà táwa yóò yìnbọn sí mọ́sọ̀fà, ọmọ wa ò lọ sílé. But they want to know what is the problem. My daughter was asking me questions. When I was telling him, he was telling me something else. Pé nínú social media, wọ́n sọ báyìí, mo ní, "No social media, don't follow social media. There is evidence. Evidence wà nínú àwọn history yìí. Evidence àti tó ní ibi tó wà. Ibi tó evidence ní ẹ̀ka lọ, ẹ̀ka kan máa mú nǹkan mọ́ nǹkan mú nǹkan mọ́ nǹkan." I am from Ilé Ifẹ̀, but I will let me ò lè sáà nǹkan tí ò
Tí ò dáa.
Tí ò dáa. Àwọn olè tẹ̀ ń sọ yìí tẹ́lẹ̀ oyè kan àgbákin. Wọ́n jàgbá kí ní Jẹ̀bú náà. Àwọn ọlọ́gbẹ́gbẹ́ ń jàgbá kí náà. Wọ́n ti ń jàgbá kí wọn. Ẹ tí nǹkan ti bẹ̀rẹ̀ sí ṣe lẹ́gbẹ̀rẹ́ ti ń jàgbá kí wọn. So what is the problem? Wọ́n tẹ̀ ń jà kó jè kiri. Nǹkan tí káyọ̀ tó nípa ti ṣe lẹ fẹ́ ṣe. Ọ̀ní àwọn ẹmẹsẹ̀ wọ́n máa ń fi white yẹn guide Ọ̀ní láti fi jókòó láti fi ṣe. Ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ sí fẹ́ máa ṣe. Why? What? Ẹ̀yin náà lè kọ́ pé nǹkan tó dáa, but ẹ má jáde lórí, don't fight over it. Don't make point out of it. Kábíyèsí ẹ, bàbá mi ẹ wádé Aláàfin of Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. I'm using this video to just beg you. Tó bá da orúkọ yín náà máa dá o. Wọ́n lè dùkú ẹ̀ka dá orúkọ yín náà máa dá. Wọ́n ń dárúkọ ẹlòmíràn lásìkò àti ní kò bá ṣe. Aṣọ ní sí alásìkò gbàlagbà Lámìdí. A ní òun àwọn àti Síjú Adé tí wọ́n fà ó ti dìtọ́ sí. Now look at what is happening in Ibadan now. Ibadan and Ọ̀yọ́ now. Ó ti kọ́ tó ti wà lórí ṣíta lórí iṣẹ́ àmà àwọn sí àbí wọ́n fẹ́ máa rotate. Look at it now. And Ibadan has been baálẹ̀ from history. Ibadan has been baálẹ̀ from history, but look at, but lórí nǹkan tí Aláàfin bẹ̀rẹ̀ làwọn náà ṣe sọ pé yes, if you
Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà.
Yeah. So ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ gbogbo wa. Ọmọ ìyá kan náà ni wá. Ìkọ́ náà láti gbogbo láti jẹ́ láti jọ ń jẹun. Àjọ wà lórí àkọ́kọ́ ló láti jọ ń ṣe. Ṣé ẹ rí ìfẹ́ bó ṣe wà yẹn? Kò sí dàpọ̀ tí ò kì í bọ òun náà kì í bọ òrìṣà ní Ifẹ̀. Àwọn àlejò yìí. Mo kọ́ lẹ́nu Yorùbá ni. If you notice something since when I was born, notice pé tí if there is any problem in Ife, ó máa káàkiri gbogbo ayé ni. Mo ti rí instances yẹn bí ẹ̀mẹ́ta. That is why I believe pé, so that is why tí Ifẹ̀ fi máa ń bọ nǹkan àbọ̀lé wọn àbọ̀lé ọjọ́ kan báyìí, wọ́n máa bọ̀lé ọjọ́ kan báyìí, just for the peace of all Yorùbá.
Yorùbá land.
Ẹsẹ̀ kábíyèsí sẹ, kábíyèsí sẹ, ìyálóde ìjà yóò kì í ṣe ìjà Ifẹ̀. Ifẹ̀ jẹ́ gbogbo wọn Yorùbá. Ẹ má sọ ilé fídíò yẹn o, ó tí o. A gbọ́dọ̀ sọ nǹkan kan orí gbogbo iye àti Oǹdó àti Iléṣà àti Ọ̀yọ́ àti Ìjẹ̀bú àti gbogbo tí ń sọ Yorùbá, Ifẹ̀ yìí ni gbogbo wa nìfẹ̀. Even I have organization tí mo dá sílẹ̀. Bàbá mi ní kí n change ẹ̀ kó lè Yorùbá, pé kí n change ẹ̀ sí bàbá mi ní Ilé Ifẹ̀, pé ṣùgbọ́n bàbá mi ní Oòduà for all ọmọ Yorùbá to be part of it. So ẹ jẹ́ ká ní sùúrù fúnra wa. Mo ẹ jọ̀ọ́, mo fàtìkò ibẹ̀ gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wà united. Ẹ náà ká máa sọ sí tí ò sí ikọ̀ kọ́mọ̀ gbogbo wa. Ẹ ṣé mà.
Ẹ ṣé gan ni, ẹ ṣé o. Mummy wa beautiful, àgbáyádalẹ́ Ìyá lóde Ifẹ̀, ẹ ṣé gan ma. God bless you, ma. Next person.
Drop mi, ma.
Mo ti drop. Moyo.
Ṣé mi lè sọ̀rọ̀?
No, ẹ kíní user ló máa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. User àtẹ̀kọ́mọ́ ti débi. User 27, user 27, are you still there or I drop you, sir or ma? You okay?
Yeah, I'm still here.
All right, sir, can you go on, sir? Thank you, sir.
Thank you very much, ma. Nǹkan kan tí mi kàn fẹ́ sọ very quickly is that number one, this royalty and this honour tí Ọ̀yọ́ fẹ́ máa claim yìí pé nípa pé fẹ́ pé àwọn protect ilẹ̀ Yorùbá and something.
Ọ̀túnba, you have to come.
Ìbàdàn ló yẹ ká mọ̀ kó máa claim such a thing like this.
We call this number.
Because if we are to look back into history, how Ọ̀yọ́ used to rule when they have that empire, before that empire fell, they ruled with force. Not that anybody agree to be under them, not at all.
Adéọlá
They rule with force. They force people to be under them. It's only when that empire later fall that Ibadan now begin to guide everywhere. You know what happened? You know the part tí Ibadan don play nígbà tí àwọn Alimi and his people want to enter Osogbo. Is Ibadan people that
Please, as you come in, ẹ bá mi mute tẹ bá ṣe wọlé, ẹ jọ̀ọ́, ẹ mute o, or I drop you, sir.
It was It was Ibadan that defend Osogbo and all other what's it called, Yoruba land nígbà yẹn.
Go on.
So Ọ̀yọ́ will now want to be claiming that pé àwọn ní olórí ilẹ̀ Yorùbá or something like that. That thing they want to be claiming now, Ìbàdàn ló yẹ kó máa claim it. And this present Aláàfin is supposed to tread to rule with caution because he needs some strategic relationship, most especially with people, with those Ọba in Oyo State.
Caution. Prince Ade, because ẹ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni. Go on. Yeah.
With Ọba Ògbómọ̀ṣọ́, Olúbàdàn and some other kings in Oyo State like that. And right now, he do not have any relationship again with Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ is not supporting him again. Now trying to stand with Ọọ̀ni of Ife. Same thing go with Olúbàdàn.
Olúwo.
Olúbàdàn also is now pitching tent with Ọọ̀ni of Ife. And these people supposed to be his first people that will be supporting him. And one thing that everybody cannot run away from is that gbogbo wa, Ilé Ifẹ̀ láti Either you say that ọmọ Oòduà ni ẹ́ o or ọmọ Ọ̀kànbí ni ẹ́ o, whatsoever.
Àti wá.
Conclusion of it is that you are from Ife. Which you cannot dispute. That fact, you cannot dispute it.
Thank you so much.
So
Ẹ kà máa ṣe pápápá torí èrò pọ̀.
What we're supposed to be doing right now is how we unite ourselves.
Ourselves.
Because the way this country is going right now, everybody is trying to unite each other, trying to unite themselves.
Àwọn Igbo fẹ́ unite ara wọn, àwọn Haúsá ń unite ara wọn, kí Yorùbá náà dúró lọ́kan.
Exactly, but here we are. Àwọn tó wá ẹni tó jẹ́ olórí fún one of the most prominent ruler now be the one dividing us. We supposed not to be like that. Because all of us are seeing it, how this on wọ́n ṣe ń try láti jẹ́ pé kí everybody Building some Factories, universities in some other places in Yoruba land, just to make sure pé gbogbo ilẹ̀ ó wà papọ̀.
Kó wà lọ́kan. Bridges. Ìdá.
And with the things tí Ọọ̀ni ń try láti ṣe, with the way bẹ́ẹ̀ mi ṣe calculate it, it's like pé ó ń try láti even Ìlọrin, ó ń try láti gbà padà wá sára ilẹ̀ Yorùbá. But here is now Aláàfin and Olúwo now trying to bring another narrative entirely on board, which supposed not to be so. But èmi kàn máa give advice to this present Aláàfin is that gẹ́gẹ́ bí mummy tó ń sọ̀rọ̀ tó ń sìn ṣe sọ, if history if after, okay, after tí wọ́n bá jẹ tán pẹ́pẹ́pẹ́ lórí ipò yìí tán, tó lọ sí pé lágbàárí, ìtàn ò ní gbàgbé nǹkan tó ń ṣe o.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe gan sa.
Ìtàn ò ní gbàgbé.
Gbàgbé.
Láíláí. And nǹkan tí a Ọọ̀ni, this current Ọọ̀ni náà, nǹkan tóun náà ṣe.
Ìtàn ò ní gbàgbé.
Ìtàn ò lè gbàgbé. Àwọn ilé lọ, but ìtàn sì máa máa rántí wọn. Nǹkan tí Adérẹ̀mí ṣe, àrántí ẹ̀ dọ́là. Nǹkan tí Adéyẹmí ṣe, àrántí ẹ̀ dọ́là. Tó bá dọ̀la, kí ló fẹ́ káwọn èèyàn máa sọ nípa títa àwọn náà?
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Ẹ ṣé gan, Mr. User, thank you so much. Ẹ jọ, ẹ̀yin tí TikTok, ẹ jọ, ẹ fún mi ní sùúrù. Àwọn èèyàn kan ti ń pè láti orí Facebook látẹ̀kan. Ó yá, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin tí ẹ jẹ́ n drop Mr. User mi. Ó yá, hello caller.
Hello.
Ẹ káàbọ̀ mà. Yes ma. Ẹ kàlẹ́ mà. Ẹ sáré gbẹ́rùn sókè mà.
Mo ń gbọ́ ọ̀kan tí àwọn madam sọ nípa history.
Yes ma.
Ìyẹn gan, I think is something that the Oni needs to champion, honestly, because I think that has been always been in my mind that that history needs to come back. When I was in school, I did history from I think from primary. I think when I mean from the secondary school, from year 1 to year 6, and that actually assists me to know the history of my own place, of different regions, the north, the west, and the south. So, knowing now that that history is off, there is a reason why they took that history off, and that thing must come back. Something that we need to champion. I don't know what our leaders are thinking. If the political leaders do not want it, I think the others, the traditional leaders should come together
and fight for that.
Thank you. That is what I would like to say. That's always been in my mind.
Thank you so much, ma.
Something that they need to actually go and meet the governors. Let them input it back. Bring it back To public schools.
into our syllabus.
Must. Thank you. It's a must. Because most the new generations now, including myself, I'm even forgetting most things, see? Because the brain is not even, you forget things.
Yeah, 100%.
They need to get, we need, because we need that book. It has to be like a treasury book. Like it has to be secret. Because we need to know where we come from, the history and all these things. Which if everybody knows these things, all these fight they are talking about now, with Oyo, and it will not come into existence. It will not. So people do not know about the existence, where everybody comes from. That is why all this fight is coming up. And that is exactly what our political leaders want us to do, to be fighting among ourselves, for us not to know history. Of course, that is it. So I think this is something that this new year we are going into, 2026, is something I think the Oni and Oba of Alaafin.
All the Obas should come together.
All the Obas in Nigeria. Okay, let's forget the Obas of the north or anywhere. The western region, Oni is the head in the western side, in the west, in the Yoruba side, I mean, the western side. It's something that he needs, is a must. He must do it. I think one of the, there's a woman that spoke that is from.
Mummy wa tán ní àwọn ìyálóde.
Yeah, I think Should be listening to me. So she should take this and go and tell Oni. This thing I'm saying is very important. You should go and tell Oni that let them implement this thing.
Let's get back our history class back to as.
If I have my way, this is what this is. It has always been because I'm a historian. So when I was in school, in fact, I didn't even know I had A1 in secondary school.
Èyí ẹ mọ̀wé gan o, thank you ma, ẹ kàwé gan. A1, F9 lèmi gbà jáde.
No, I had A1. All right, take care.
Thank you so much, ma. God bless you. Honestly, it's a good point. Our history should come back as a syllabus, back to our syllabus, so that our children will understand this history. Why are they trying to get it off? Láti bàjẹ́ náà ni. Ta ló ń sọ̀rọ̀? Tí bá fún ẹni yẹn ní kò bí àgbàlagbà ni wọ́n gbọ́n fún wọn. Now, let's next person, please.
Yẹn ṣé mo lè sọ̀rọ̀ báyìí mọ́?
Ẹ sáré sọ̀rọ̀, Mr. Pedro. Ẹ kí Mr. Pedro sáré sọ̀rọ̀.
Ẹ ṣe ẹ ṣe bá ẹ ṣe ìyá mi, Ọlọ́run àtọ́jú mi.
Yes. Mayor, kí lẹ wí?
Ṣé máa sọ̀rọ̀ lọ àbí kọ́ sọ̀rọ̀?
Mi ìgbọ́n tó ń sọ, wọ́n kàn ṣe bí ẹni tó ń dóbò lọ́wọ́. Ẹ́
Àní ibi náà ni máa yẹn bá mi sí ẹ̀.
Ah, wọ́n lè bá wọn ni. Ẹ má bínú, Mr. Pedro. Ó yẹ ẹ sọ̀rọ̀, Mr. Mayor.
Ẹ náà jẹ́ kí Pedro sọ̀rọ̀ ẹ má.
All right, sir. All right, Mr. Pedro, wọ́n ní kẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣe ìyá mi, ẹ ṣeun gan ni ìyá mi.
Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́. Make it active now. Ah, ó yá, go on, sir.
Yes ma, ẹ ṣe ìyá mi olóòtú, Ọlọ́run tọ́jú yín, Ọlọ́run pọ̀ tó tẹ̀ gbé jáde.
I thought you were the one that called.
I'm so happy with it. Ẹ mọ̀ nǹkan tó wà ní ọ̀rọ̀ yìí ni pé everybody ń sọ̀rọ̀ nípa history, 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 ṣùgbọ́n oríṣiríṣi nǹkan wà nínú history tá à ń sọ yìí tí ó complete. Ìdí tí ò fi complete ni pé ìtàn Ifẹ̀ ò complete. Ìtàn tá à ń sọ pé Yorùbá ni wá, Yorùbá ni wá, ó bẹ̀rẹ̀ láti ayé ìgbà Odùduwà sí Ọ̀yọ́, bí ìgbà tí ìtàn bẹ̀rẹ̀ nìyẹn. And not everything nípa Odùduwà gan is written. Àwọn míì kan sọ látọkàn wá ní, látọrí wá ní, àwọn míì fífa sọ ilé tí àwọn tó dáfá òótọ́, wọ́n kàn ṣáà sọ oríṣiríṣi láti just to merge the whole thing together to form history. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé kò ń ṣe gbogbo àwa ọmọ Yorùbá ní ọmọ Odùduwà. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ọmọ Èkìtì lèmi o, ọmọ Oyè Èkìtì.
Okay, sir.
Ní Ọyẹ́ yẹn, wọ́n máa ń kí wa ní Èkìtì ẹ̀, wọ́n máa ń kí wa báyìí wá ní pé ọmọ ọlọ́yẹ ọ̀rà afẹ́. Tí ọ̀rà afẹ́ ṣé Odùduwà ni? Àkọ́kọ́ nìyẹn. Ọ̀rà afẹ́ ó ṣe Odùduwà. So táwa náà bá fẹ́ wípé ọmọ Yorùbá ni wá, ṣé àwa sọ pé ọmọ Oòduà ni wá ni? No, we are not ọmọ Oòduà. Àwọn ọmọ Ọbàtálá náà tún wà o.
Wàhálà.
Ibi tí problem Yorùbá ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Nǹkan ẹyọ kan tí gbogbo wa fi sọ pé ìkànnì wa ò ju pé a mọ̀ pé Ilé Ifẹ̀ ni gbogbo nǹkan báyìí ti ṣẹlẹ̀ wá. Ilé Ifẹ̀ ni Ọ̀rá Ifẹ̀ ti wá. Ilé Ifẹ̀ lọ́bàtálá ti wá. Ilé Ifẹ̀ l'Odùduwà ti wá. Nǹkan tí most of àwọn ọmọ Èkìtì tá a máa fi ń support pé Ifẹ̀, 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 Ifẹ̀ láti wá nìyẹn. So ó di ìgbà tí gbogbo history tá a tọ̀ ń sọ pé a fẹ́ sọ history, gbogbo history yẹn ò lè ever complete. Ìjà yẹn ò dẹ̀ lè Àbí nínú olóòtú, ìjà yẹn ò lè tán.
Kò lè tán.
Ẹ má jà tanra wa. Bá a ṣe máa lọ títí láéláé nìyẹn. Àbí tá a bá tẹ̀ ń tanra wa ló kù. Kò lè tán torí ìtàn yẹn ò lè ever complete, torí kò sí ọ̀n tó wà ń bẹ̀ láyé ìgbà yẹn. Kò sí nǹkan tó kọ́lé, òyìnbó ò tí ì délé, kò tí ì délé Yorùbá láyé ìgbà yẹn láti kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lẹ̀. Nǹkan tó yìnbó kọ tó kọ́ àwọn ìwọ ní Samuel Johnson, Ajayi Crowther, òun àwọn náà kọ́ ọmọ Ọ̀yọ́ dẹ̀ náà, àwọn ọmọ àwọn tá à ń sọ̀rọ̀ yìí tó ń kọ́ lẹ̀ tí gbogbo ẹ̀ tá à ń kà tá nígbà tí ní history. So ibi tí problem wà nìyẹn. Àkọ́kọ́ nìyẹn. Èkejì ni ọ̀rọ̀ Aláàfin. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ o, ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ojú wípé àwọn ṣe mo máa ń watch program woman kan, Esabod. Ó máa ń sọ̀rọ̀ nípa Aláàfin yẹn dáadáa, ṣùgbọ́n ó tún máa ń sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé máa tún wò, máa tún rẹ́rìn. Á ní pé á lójú kòkòkò, á ṣe gbá ṣàwò. I think bóyá kọ́lọ́ ṣe dáwọn nìyẹn o, I don't know. Ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé bí ìfẹ́ ẹ bí Ọọ̀ni ṣe ń ṣe, kó máa ṣe bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Bó ṣe ń ṣe, kó máa ṣe bẹ́ẹ̀ lọ. A wà lẹ́yìn wọn, wọn à ń gbàdúrà fún adẹ̀ ń gbàdúrà fáláàfin náà, bó ṣe ń ṣe náà, kó máa ṣe bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gbogbo nǹkan tá à ń sọ yìí, ayé ìgbà kan náà ló wà, ayé Adéyẹmí Aláàfin yẹn tó gbéṣẹ̀ àti Ọọ̀ni tó gbéṣẹ̀, bàbá tó gbéṣẹ̀ yìí tó ṣẹ̀ lọ yìí. Ayé ìgbà kan wà bẹ́ẹ̀, Ìbàdàn náà ti ń ṣe meeting, náà ti ń ṣe general meeting, Council of Traditional Rulers meeting. Ìgbà tó ń ṣe Council of Traditional Rulers meeting, Ọọ̀ni tó gbéṣẹ̀ òun ni chairman. Ṣe bí Aláàfin pẹ̀lú Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pẹ̀lú Olúbàdàn náà jọ plan tán ní gbòkè wọ́n fẹ́ overthrow Ọọ̀ni gbà yẹn.
Wàhálà.
Wọ́n overthrow ẹ̀ náà. Ìgbà tó máa dé meeting láti wẹ́kọ́ ṣe meeting láti wọ́n bá Olúbàdàn ti jókòó sórí chairmanship seat, chairman seat. Ọọ̀ni dẹ̀ débẹ̀, onígbà àyè tó yẹ kó o jókòó sí nìyẹn, torí bàbá ti dàgbà. Olúbàdàn gbà yẹn ó ti dàgbà. Ó wá ṣe sọ fún Ọọ̀ni nìyẹn gbà, mo mọ̀ pé mo jù ẹ́ lọ ní, mi ò mọ bọ́rọ̀ yẹn ṣe wá ṣàjà. At the end of the day, Ọọ̀ni bínú, ó dìde, ó lọ, ó jókòó. Nǹkan tó fa creation of Ọ̀ṣun State nìyẹn o. Aláàfin náà ti títí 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 gbogbo ẹ̀ fi dojúrú.
Till today, bó sì ṣe ń dojú lọ́nà dojú lọ́nà nìyẹn, kò sétò ń bẹ̀. So ìyá mi, àdúrà ní kẹjá máa gbà. Kò sí tàn, kò sí history tá a lè sọ nípa Yorùbá. Kọ́lọ́ ṣáà ṣe ká ṣáà máa bá lọ bó ṣe ń lọ yìí. Oníkàlùkù, ibi tó bá fẹ́ ta tent ẹ̀ sí, kó ta sí.
Kó ta sí i.
Kó support, that's the only thing.
Thank you so much, sir.
Pé a sọ pé Aláàfin, Ọọ̀ni o, kò ní sí jà mọ́ láàrin wọn, irọ́ là ń pa fúnra wa.
Yóò mọ lọ ní bẹ́ẹ̀.
Ìjà yóò lè tán.
Ẹ ṣé gan, sir, ẹ ṣé.
So ìyá mi, ẹ ṣé gan.
Thank you, sir, thank you. Next person, ẹ jẹ́ kí Queen ló dà pé Queen ní next kí a tó pe Mr. Pedro, Mr.
Tí o a fẹ́ sọ̀rọ̀.
Queen, Queen, ẹ̀yin ni Queen, ni Queen ló jẹ́ kó sọ̀rọ̀ sí. Ó yẹ sọ̀rọ̀, Queen. Ṣé Queen ti fẹ́ sọ̀rọ̀? Ẹ ń fail díẹ̀díẹ̀ mà, Queen.
Kí gbogbo àwọn ẹ̀ka ẹ̀rọ.
Yes, sir. Ẹ kálẹ́ mà.
Sọ̀rọ̀ ṣẹ̀gbọ́n mi ni. Ok, mò ń bọ̀. Bóyá network ni ò ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ tẹ́ bá ti dé, ẹ máa bá mi mute o. Ó yẹ máa sọ̀rọ̀ lọ́mọ.
Ẹ̀mí ṣe ń gbọ́ mi.
À ń gbọ́ yín mà.
Ok mà, mo kí gbogbo wa, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ mà.
Ok mà, ok mà. Nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ ni pé tí ẹnìkan tó kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tèmi gbọ́ nígbà tèmi join, tí mo bá lẹ́nu ẹni yẹn ni pé nǹkan tí àwọn Ọ̀yọ́ fẹ́ kí Aláàfin máa ṣe ló ń ṣe, pé tí ò bá ṣe, wọ́n lè ṣe báyìí fún, wọ́n lè ṣe báyìí fún. Mo dẹ̀ tí mo believe ni pé wọ́n ṣe bí Aláàfin tó yẹ ṣe ní àwọn tó ń sọ fún tó máa ṣe.
Bẹ́ẹ̀ ni tọ̀ọ̀ní náà.
Bẹ́ẹ̀ ni Ọọ̀ni of Ifẹ̀ nígbà tó jẹ ọba, òun náà máa ní àwọn tó máa sọ fún un. Ó máa ń ti wà lẹ̀ pé
Kídà.
Bóyá bíi 1938 ní Ọọ̀ni ti dé ààfin Ọ̀yọ́ gbẹ̀yìn. Bẹ́tọ̀ ní ìgbà tó dé, wọ́n mọ̀ wọ́n máa sọ fún pé Ọọ̀ni, odidi Ọọ̀ni, wàá lọ sáàfin Ọ̀yọ́ àrà rárá, wọn nígbà wo, ṣùgbọ́n ó ṣe nǹkan tó believe ó tọ́ lójú ara wọn.
Ó tọ́. Kídà, good evening.
Ṣẹ́rí alágbára ò sí nínú agídí. The strength of a man ó lie in the wisdom tó ní. Ọọ̀ni by so doing, ó ní kan náà kò ní gbà. Ó lọ sí Ọ̀yọ́, kò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ ju àlàáfíà tó tẹ̀yìn ẹ̀ jáde tínú gbogbo ọmọ Yorùbá ń dùn. Ṣé ẹ rí ogun tá a ti ṣẹ́ sẹ́yìn, ogun 18 something, ọ̀tẹ̀ tó ti wà lẹ̀ tọ́lọ́run ti bá wa ṣẹ́, especially nígbà ọ̀rọ̀ Yorùbá nation tí gbogbo wa ti come together as one. Only the present Aláàfin gbé dìde, sorry to say, èyí tó ṣe yìí, ó lóòótọ́ ní àwọn cultural values tó lè protect, but ó ní way tó fi lè go about it tí ò ní fa ogun, tí ò ní fa ìdàrúdàpọ̀ tó ṣẹlẹ̀ yìí. Ọọ̀ni of Ifẹ̀, constitutional history recognize it as the leader of Yorùbá. Constitutionally, ó wà recognized as the leader of Yorùbá. The Nigerian government recognize it lọ́ní kókó co-chairman pẹ̀lú Sultan of Sokoto. Is the head of all traditional rulers in the country. Is the head, permanent head of all the southern traditional rulers. Òun dẹ̀ ní gbogbo ọmọ Yorùbá gbà pé títí Gbogbo ibi tó bá gbogbo ọmọ Yorùbá tó bá ṣàlẹ́jọ́ ọmọ Oòduà across the kini, òun gbogbo wa gbà fún pé olórí.
Òun lolórí.
Ìṣe tí ẹni tó wá jẹ́ olórí both in the whole country and beyond tí ò ṣe wá ní àṣẹ láti fi ẹnìkan jẹ ọba àbí jẹ oyè tó kọ́ba ilẹ̀ gbogbo Yorùbá ò tí ì ìyẹn bẹ́ẹ̀. Ṣé rọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bí ìgbà kan fẹ́ da nǹkan rú, ìtàn yìí ni gbogbo wa ti ń sọ, tá a ti bá lẹ́nu àwọn tó kọjá, tá à ń pass across sáwọn ọmọ wa. Bàbá Adéyẹmí tó lọ sọ ọ̀tàn yìí, nífẹ̀ẹ́ làwọn ti wá. The present Aláàfin Ọ̀yọ́, mo rí interview tó ń béèrè lọ́wọ́ ẹ̀ gbogbo ní Ọ̀yọ́ ti ṣẹ̀ wá, Ifẹ̀ ló dárúkọ. Olúwo tó ń sọ nǹkan míì lé ní, mo gbọ́ interview ẹ̀ tó sọ pé Ilé Ifẹ̀ láti wá, àná Ọọ̀ni is the head of all.
Nígbà tó kọ́kọ́ débẹ̀.
What now change? Kí ló fa ìtàn bẹ́ẹ̀ ni kí wá ní ìtàn? Lájí Abbas tó ń sọ̀sọ̀ tó ń sọ̀tọ̀ títàn sùn, mo gbọ́ interview ẹ̀ tó ń lẹ́nu ọjọ́ mẹ́ta, fídíò mi nínú o, tó ń sọ, tó jẹ́ kán mọ pé Ifẹ̀ lórí ìlú ilẹ̀ Yorùbá, tó sọ débi pé Ààrẹ Ọ̀nà Kakanfò pé Ọ̀yọ́ ní àwọn Ọ̀yọ́ nìkan ni oyè yẹn mọ.
Wá yàtọ̀ ń sìn tí gbogbo nǹkan wá tó wá twist, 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 gbogbo ẹ̀ dàrú. Kí náà fẹ́? For what? Kí ni aim wọn? Kí ni mission Ìtàn yẹn ti fi ẹnu ara yín sọ síta, ẹ tún wá ń fi ẹnu ara yín sọ nǹkan míì, gbogbo nǹkan wá dàrú, ṣe rúdurùdu.
Kí wọ́n fẹ́ gbà bẹ́ẹ̀?
And I want to say something. Ẹ̀gbọ́n ò ní jà wá o.
Àmín.
Ẹ jẹ́ kí àwọn Ọ̀yọ́ desist from something pé kán lọ máa bá àwọn àjèjì náà, pé tó ṣẹlẹ̀ nìyẹn tó fi gbà lọ́rin lọ́wọ́.
Wọ́n ṣe gbà lọ́rin lọ nìyẹn.
Tó fi gbà lọ́rin lọ́wọ́ Yorùbá. Bẹ́ẹ̀ni, kí ọmọ Yorùbá lọ olùpẹ̀ kò láìpẹ́ láwọn àjèjì, wọ́n wá bá àwọn ọmọ ìyá ọjà. Nígbà táwọn Ọ̀yọ́ bá ń lọ sínú group àwọn ọmọ Benin, wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ̀yẹ́ àpèrè Ṣọ́ọ̀ṣì wa, wọ́n lọ sáàárín àwọn ọmọ Ìgbò, bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi against their own people.
Ọba Ọ̀ọ̀ni.
The battle they are fighting, they can never win it. Torí mi ò mọ ìṣe tí Ọ̀yọ́ nìkan tó ṣe fẹ́ bá gbogbo ọmọ Yorùbá tó kù jà. Ìjẹ̀bú believe pé Ọọ̀ni ló lórí, Ẹ̀gbá believe bẹ́ẹ̀, Èkìtì believe bẹ́ẹ̀, Oǹdó believe bẹ́ẹ̀, gbogbo àwọn Yorùbá in diaspora wọ́n believe Ọọ̀ni ni. Gbogbo àwọn tó wà ní political kìíní, gbogbo Ọbásanjọ́, Ọọ̀ni, ó ní Ifẹ̀ is the source. Tinubu, Ifẹ̀ is the source. Gbogbo àwọn ẹ̀rí wọn gbogbo ń bẹ̀, gbogbo àwọn àgbààgbà Yorùbá títí àwọn Afẹ́nifẹ́re, gbogbo wàhálà tó yẹlẹ, ẹ̀yìn Ọọ̀ni náà wà. Iṣẹ́ tán ṣe fẹ́ win battle yìí. So the battle they are fighting, they only cause a problem in Yorùbá land. They will never win it. Èyí tó fẹ́ yẹn, wọ́n lè rí gbà. Wọ́n kàn máa fa wàhálà ní wọ́n ṣe jẹ́ kó gun ó mí. Ọ̀rọ̀ wàhálà yìí ló tún pé ló ṣe rí. Tá a bá tú ìtàn, wàhálà ló máa dá sílẹ̀. Kò sí ìta fẹ́ gé lórí ìtàn, ìtàn tí ò ṣe. Àwọn ìtàn kan wà táwọn baba ńlá wa ti bò mọ́lẹ̀, tó jẹ́ pé ogun ló máa dá sílẹ̀, tó ń bò mọ́lẹ̀ tán ìjọ bọ́ síta. Irú ìtàn yẹn ni kán máa sọ wípé àwọn Ọ̀yọ́, Ọ̀rànmíyàn kọ́ ọmọ Ògún ni, kì í ṣe ọmọ Oòduà. Wọ́n máa lè ní wọ́n gbé oyún ẹ̀ tójú ogun wá ni. Ṣé àwọn pé wàhálà yìí ló tú ìtàn yẹn Tí àwọn bàbá yẹn dẹ̀ bò mọ́lẹ̀ tán sọ síta.
Wàhálà ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀sẹ̀ pé bóyá wọ́n kì í fa ó jáde nínú Ifá. Àwọn ìtàn yẹn jáde sí i. Wọ́n ṣe kúrò lórí àwọn ìtàn asán. Bíbélì ní àwọn ìtàn asán. Kí la fẹ́ gbà? Ayé ti lajú kọjá kínní, ẹnìkan Ọ̀rànmíyàn, ẹnìkan kínní kan. Kí ló fẹ́? Kí ni benefit tó ní fún aláyè ìsìn? Gbogbo wa Ilé Ifẹ̀ láti wá dẹ̀ ti gbàfẹ́ nìkan. Ṣé ẹ rí Yorùbá pẹ̀lú ìlara? Ọlọ́run aṣáánu akórẹ́ni tó wà lókè kó máa bìbí báyìí ló jẹ́ kó wà bí òkú dẹ̀ fẹ́ fà lè débẹ̀.
Àfi kó mú bọ́lẹ̀.
This battle is between the Ọ̀yọ́ and other Yorùbás. Kì í ṣe battle between Ife and Ọ̀yọ́. It is battle between the Ọ̀yọ́ and the other
and other Yorùbás.
So kán jẹ́ kó gbọ́ ní kí ọba wa Òwò Adé. Gbogbo inú mi dùn lọ́jọ́ tó ń jẹ Aláàfin. I was very happy. Ṣé ẹni tó ti sún mi ní sọ pé olórí ọba ilẹ̀ Yorùbá dé o, mo ní àpò kò ṣe é fún Yorùbá pẹ̀lú ọ̀tẹ̀.
Tẹ̀.
Ó rẹ̀ mí wá pé kí ni gbogbo ilé ṣé yẹn la fẹ́ gbé ni? Ẹ já develop ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Yorùbá bọ́. Mo wà lára àwọn tó jàjà Yorùbá.
Ah.
Ọ̀tẹ̀ yìí ni mo fi rọra fà.
Lẹ́bi kúrò ń bẹ̀.
Ọ̀tẹ̀ yẹn ti pọ̀ jù. Mo wà actively involved in Yorùbá nation. Tó ń bá béèrè lọ́wọ́ mi gan lẹ́ni pé Yorùbá ṣé ká gbà, máa ní ẹ̀sìn ó lọ ẹ̀sìn dímú láì jẹ́ àgbà ṣé pẹ̀lú eléyìí tá à ń ṣe.
À ń ṣe lọ́wọ́ yìí.
Tó wa jẹ́ kó Àlàáfíà, àlàáfíà.
Ẹ ṣé mà. Ẹ ṣé gan-an.
Ẹ wo gbogbo ọ̀tẹ̀, ẹ wo gbogbo hatred tó ti wà lẹ̀, ẹ wo gbogbo ogun tó ti wà lẹ̀. Then Adédayọ̀ Victor tó bá wà ní group, ẹ wọ́ọ̀nì ẹ̀, àwọn tó ń gbé síta ò dáa. Ó wà ní group, ó fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ọmọbìnrin.
Ta ló ń jẹ́ group? Èmi ò ní group, èmi ò ń ṣe group mummy mi, Ọlọ́run má jẹ́. Wọ́n ń wo bí wọ́n ń wo, wọ́n wà ń bíbà ẹ̀ ní ìmọ̀ ẹni náà ní ìní group.
Tó gba oríṣiríṣi náà kọ síta ní Facebook. Ẹ jẹ́ kán stop gbogbo ìyẹn. Ara wa là ń yẹ̀ yìí, ara wa là ń yẹ̀ yẹn síta. It is well. Ọlọ́run á bá wa túlẹ̀ Yorùbá, ṣùgbọ́n èyí tó jù, ọwọ́ ọba Aláàfin Ọ̀yọ́ ló wà.
Ẹ ṣé mà. Ló wà.
Kì í ṣe orí bíbẹ́ lògùn orí fífọ́, kì í ṣe bọ́n ṣe ń tákù kan ní tí
Ó ti yé mi mà.
Ó fi sùúrù ṣe é.
Ẹ ṣé gan mà, ẹ ṣé mà, ẹ ṣé queen. Next person. Tó bá le jù.
Tó bá náà ní gbọ́, kán involve ìjọba, ìjọba ṣòfin òfin tó fi kálukú wà lábẹ́ òfin.
Kóníkálukú mọ̀ wọn ara ẹ̀.
Constitutionally, àyè rẹ̀, àyè kálukú àgbà.
Ẹ ṣé gan ma, God bless you ma, ẹ ṣé gan ma. Next person, next person.
Ẹ ṣe, ẹ ṣe gan.
Mayor.
Ẹ kálẹ́ sà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ bá wa engage now. You're not engaging. What? Ha.
Kí gbogbo ẹ̀yin ọmọ wa, ọmọ Yorùbá, ọmọ ilẹ̀ káàkiri káàkiri, mú kí gbogbo wa o. Ilẹ̀ Oòduà á gbè wá.
Á gbè wá o. Timzy, thank you.
Ṣe rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nípa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀kíní, number one, kábíyèsí Ọ̀wọ́adé àti bàbá wa Ọọ̀ni Ifẹ̀.
Thank you, Timzy.
Wọ́n ní àìbọ̀wọ̀ fún àgbà níwájú òun ló jẹ́ kí ayé kó rojú. Ṣe rí nígbà tó wà ní tó dé tí bàbá wa Ọ̀wọ́adé tó jọba, nígbà tí Ọọ̀ni Ifẹ̀ náà, tí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ tó jọba, wọ́n ti pé bàbá wa Ọọ̀ni Ifẹ̀ ó lọ sí Ilé Ifẹ̀. Inú mi dùn gbà yẹn pé, ah, Olúwa ṣeun, ìjà tí ṣe bí bàbá wa Síjú Adéjà àti Aláàfin àná, pé ìjà yẹn ti parí.
Parí.
Ilẹ̀ Yorùbá máa lọ síwájú. But suddenly wá rí pé nǹkan míì ni kábíyèsí Ọ̀wọ́adé gbé wá, wọn ò gbé ìdàgbàsókè wá sílẹ̀ Yorùbá. Ṣé ẹ tẹ́ bá rí láìgbà tí bàbá yìí ti jọba, wọ́n pè nǹkan ní Ọ̀yọ́ tó ń ṣe Ọ̀yọ́ yẹn náà ni ló ti ṣẹlẹ̀.
Ẹ ti jáde.
Ọ̀yọ́ yẹn ló ti ṣẹlẹ̀ sí ààbò ọ̀n bò mọ́lẹ̀.
Tó kú.
Wọ́n fẹ́ kí ọ̀rẹ́ kú. Yes, Ọ̀yọ́ yẹn náà ló ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ rántí pé Ọ̀yọ́ Empire, Ọ̀yọ́ Empire tó ń pariwo yìí, Ọ̀yọ́ Empire yìí, kí ló ṣe fún wọn? Ṣe bí wọ́n fi kó wa lẹ́rú ni? Ṣe bí wọ́n fi ṣéyìn sí ẹrù bàbá wa ni? Àwọn ìrandíran wa, wọ́n fi kó ṣèyìn sí wa lẹ́nu, fi kó ṣèyìn sí wa lẹ́sẹ̀ yẹn náà. Kí ló wá ń dùn nínú wọn tó bá ń pariwo Ọ̀yọ́ Empire, wípé Ọ̀yọ́ Empire, Ọ̀yọ́ tẹ́ fi kó àwọn ọmọ ìgbà tẹ́ fi Ọ̀yọ́ Empire ẹ̀ ṣe lọ fi kó àwọn ọmọ Ghana wa? Ṣebí ara yín lẹ ara wa lẹ fi kó
Lẹ fi kó lẹ́rú.
Ó yẹ ṣe lọ sí Ghana, ẹ ṣe lọ sí Cameroon, kẹ́ lọ fi kó wọn wá sí Nàìjíríà nígbà yẹn. Ṣebí ara yín lẹ fi kó lẹ́rú, tẹ kó ṣe ìṣẹ̀ṣẹ̀ wa, tẹ kó kíní sẹ́nu wa, tẹ dì wá lẹ́nu. Ẹni ẹ mò ń kọ́ ọmọ ìyá mi lẹ́rú, mo ní mò ń kẹ́rú. Ṣé bọ́n ṣe ń kọ́ ẹrú nìyẹn? Mi ò lọ sí Ghana kí n lọ jagun. Number two, mo rántí nígbà tí Ọ̀ọ̀ni Ifẹ̀ kan tó wà ń bẹ̀ nígbà yẹn ní ìmọ̀ tán ní ìjà kan ní kó wálé kó wá parí ìjà, tí àwọn òyìnbó wá bá ní Ifẹ̀ wípé ó ní òun jáde, ó ní tóun bá máa jáde wípé ibì kankan tóun bá ti máa kọmi lọ́nà, ó máa pa màálù sílẹ̀, wọ́n máa pẹran ẹran àgbò, wọ́n máa pa sínú ibì kan, ibi tó bá ti kọmi lọ́nà ọ̀nà máa.
Mọ́ládé rẹ̀ mí.
Yes, ìyá mi. Then gbogbo àwọn ọba lọ́ba wọn láti vacate ààfin wọn, bọ́ síta, including Aláàfin wà ní gbangba ìta. Tí àwọn ọmọ yóò gbọ́ ni, tí àwọn ọmọ sí i. Ó dìgbà tí bàbá yẹn tó wọlé padà, káwọn àwọn ọba yẹn kó tó wọlé padà sínú ààfin wọn.
Lúbùṣe.
Ó mì pé bàbá yẹn ó sì kúrò ju gbogbo wa, ó superior ju
gbogbo àwọn.
Kí wàá la wá ń jà sí? Kí ló wá ń bá, kí ló wá fa ìjà nígbà tí ìtàn ti wà ńlẹ̀? Kí ló wá fa ìjà? Ìyẹn ni ò tí yé mi. Ẹ wo nǹkan tí báyìí tó wà bẹ́ẹ̀ tó ń ṣe, ó ń develop gbogbo àwọn everywhere. Ó ń kọ́.
Ìyẹn ọba Ọọ̀ni of Ifẹ̀, ẹni ìtàn Adéyẹyè.
A ní ọba bíi mẹ́ta tó join máa yìí, nǹkan tó ń ṣe yìí, kó máa ṣe náà bó ṣe ń ṣe yìí, ilẹ̀ Yorùbá ti gbòòrò délé lọ.
Á develop sí i.
Àti develop, but instead of that, ìjà lè ń gbé wá sílẹ̀ Yorùbá. Ìjà, ṣé ìjà la fẹ́ jẹ ni? Ẹ wo Ọ̀yọ́, kí ló develop lọ́yọ̀ọ́ kan tá à ń sọ yìí? Ọ̀yọ́ tá à ń kan, kí ló develop yẹn? Ẹ jàjà pé ẹ fẹ́ gbọ́ Ọ̀yọ́ State, kátẹ̀ máa pariwo kókè, ẹ fún wa lọ́yọ́ State, a fẹ́ gbọ́ Ọ̀yọ́, a fẹ́ dá dúró. Ẹ jàjà yẹn kẹ́ gbé sórí pé no, Ọ̀yọ́ la fẹ́ gbà, a fẹ́ gbọ́ Ọ̀yọ́ State, a fẹ́ bá Ìbàdàn ṣe mọ́, káwa lọ́yọ́ náà, káwa náà gba state. Ẹ jàrújà yẹn, ẹ jàjà pé báwo lè ṣe máa ó possible ni? Ẹ gbogbo aládéládé ló gbà fún kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ pé ibẹ̀ la Ilé Ifẹ̀, ẹ morúkọ ẹ ní.
Ilé Ifẹ̀ láti ṣẹ̀ wá o.
Ibẹ̀ fẹ̀, Ilé Ifẹ̀ ó fẹ̀, ó fẹ̀ lọ, ó fẹ̀ lọ títí lọ dé Brazil. Ẹ rí kọ́ṣọ̀ wa tó ń sọ ní Brazil, ẹ rí wọ́n sọ èdè tá à ń sọ, wọ́n sọ ní Brazil.
Bàbá wa Ọọ̀ni dẹ̀ máa ń lọ síbẹ̀.
Wọ́n lè máa ń lọ bẹ́ẹ̀.
Ah.
Kí ló ń ṣe yín gan? Kí ló ń ṣe yín people yìí? Kí ló ń ṣe yín people yìí? Ẹ sọ wá lórúkọ, ẹ ń sọ, ẹ kàn ń dalẹ̀ Yorùbá rú ni náà. Ẹ ń dalẹ̀ Yorùbá rú ni. Ẹ jọ̀ọ́, ẹni tó bá bọ bàbá wọn wá dé, a nífẹ̀ẹ́ dáadáa. Nǹkó ìrẹ́pọ̀ la fẹ́, ìrẹ́pọ̀ la fẹ́ nílẹ̀ Yorùbá.
Kó lọ gbé gbogbo wípé báyà èmi lọ̀gá mi lọ̀gá yẹn.
Kan gbé sẹ́gbẹ̀ẹ́.
Kábíyèsí Ọọ̀ni Ifẹ̀, ó lè fún anybody jọba, ó lè fẹ́ anybody jẹ́ oyè. Òun ni àrólé Odùduwà, kì í ṣọba. Kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ yìí ṣọba, àrólé Odùduwà. Wọn ń pè nígbàkejì òun gbogbo ní Oòduà. Anybody ló lè fi jẹ́. Ẹ jẹ́ kó wù mí, ẹ ṣe sister mi.
Ẹ ṣé Thank you so much, sir.
Ẹ máa bẹ́tò lọ.
God bless you. Next person. Next person.
Ẹ jẹ́, ṣé mo lè sọ̀rọ̀ báyìí mà?
Ẹ sáré sọ̀rọ̀, sir. Ẹ káàbọ̀, sir.
Ok. Mo kí gbogbo ilé àdẹ̀kú ètò náà.
Ó dà pé Sam ti wá lẹ́ẹ̀kan, ẹni tó bá ti wá máa drop wọn, ó yẹ ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok, ọ̀rọ̀ tí màmá wa tó wá láti Ifẹ̀ yẹn sọ lẹ́ẹ̀kan ni mo kàn fẹ́ wá ṣe àfikún ẹ̀. Ìyẹn Ìyálóde tó wá láti Ifẹ̀. Nǹkan tó lè ṣẹlẹ̀ ni pé wọ́n sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan nípa pé bóyá àwọn èèyàn bó ṣe ń sọ̀rọ̀ pé ń ṣe sí Ifẹ̀, ṣe gbogbo ẹ̀rọ kan bẹ́ẹ̀. Nǹkan tó jẹ́ kí àwọn èèyàn, majority àwọn tẹ́ bá rí ní platform tó bá ń support Ifẹ̀, wọ́n ń ṣọmọ Ifẹ̀ o. I tell you categorically, èmi tí mo sọ̀rọ̀ sí mi ṣọmọ Ifẹ̀, I'm from Remo, from Ṣàgámù. Ṣùgbọ́n nígbà tá a bá ń wò tí wọ́n bá ti Ifẹ̀ yẹn ṣubú, ibo lọ a máa náwó sí kó jẹ́ ilé wa? Àwọn tá a jẹ́ Rẹ́mọ bí ṣe bójú ta sí wa. Tó bá wá ti tó ti ibẹ̀ yẹn ṣubú, tá a lè defend ẹ̀, á jẹ́ pé ibi tá a wà yìí náà kò jẹ́ kankan mọ́ nìyẹn. So ìyẹn bẹ́ẹ̀ ṣẹ́ rí, ó dáa kí a máa ṣèwádìí, ká lè máa ka ìwé, ká lè máa ṣe research lórí ìtàn wa dáadáa. Mo gbọ́ tó ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé wọ́n ní àgbà akin, pé Ọọ̀ni ò lẹ́tọ̀ọ́ láti fi hàn jẹ́ àgbà akin. Tá bá mọ ìtàn dáadáa, á mọ̀ pé àwọn nǹkan míì tá máa ń sọ nígbà míì máa ń yàtọ̀ síra wọn. Because kò tó yẹ kí n sọ bẹ́ẹ̀ ni pé Ọ̀rànmíyàn jẹ́ ọ̀dọ́ lé nífẹ̀ẹ́ tí bàbá Ìjẹ̀bú jẹ́ ń sìn. Ọ̀dọ́ lé tí bàbá Ìjẹ̀bú jẹ́ ń sìn, Ọ̀rànmíyàn jẹ́. Jíòkè Àjàyí jẹ́, Awólọ́wọ̀ jẹ́. Nígbà tó Ọ̀rànmíyàn jẹ́ yẹn, àwọn ọmọ ogun tó máa ń tẹ̀lé Ọ̀rànmíyàn tó jẹ́ second in command, Léèrìn Ẹ̀yọ́ ló máa ń pè, because àwọn ọmọ ogun Ifẹ̀ gbà yẹn, ọmọ ogun Ẹ̀yọ́ ló máa ń pè wọ́n, Léèrìn Ẹ̀yọ́ ló máa ń pè. Ẹni tó dẹ̀ tẹ̀lé Léèrìn Ẹ̀yọ́ ló pè ní àgbà akin, followed by Ṣígùnsìn. Ìyẹn mo ṣe ló bẹ̀tà ká máa ka ìwé dáadáa. Ṣé ẹ get mi ma?
À ń gbọ́ yín, sir.
Ṣé níbẹ̀ ni pé màmá Bísí náà sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan kó tó di pé wọ́n lọ, wọ́n sọ̀rọ̀ nípa Lísàbí nǹkan pé bóyá Ẹ̀gbá wọ́n wà lọ́ndà kìnnìkan kìnnìkan. Ẹ máa gbọ́ máa ṣe ní ó dùn mí pé wọ́n lè jọmọ Ẹ̀gbá tó wọn mọ ìtàn yẹn débẹ̀ pé ogun Bìíní tó dé Èkó ló bà àwọn ará Ẹ̀gbá lẹ́rù tó fi lọ bá Ọ̀yọ́ ń gbà yẹn, tó lóyọ̀ ṣe rán rẹ báyà lọ́wọ́ ń gbà yẹn pé jẹ́ ká sign alliance pẹ̀lú alliance ní Ọ̀yọ́ sọ di tribute wọn Ẹ̀gbá lọ́wọ́. Kó ṣe pé wọ́n kọ́ lẹ́rù àbí kankan, no, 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 you can fact check me, àwọn ìwé dáadáa náà. Alliance ni lọ sọ di tribute mú Ẹ̀gbá lọ́wọ́ ńgbà yẹn kẹ́ni kò ṣe gbogbo Ẹ̀gbá, Akénìkan àti Òkò ni Gbàgùrà òsì lára wọn, Gbàgùrà ló ní Ìbàdàn. So these are the things tí wọ́n pé ó better ká máa mú ẹ̀rù nípa ìtàn. Tá a bá mọ̀, kò sí nǹkan kan. Ok, ìgbà tó dẹ̀ máa gba ara wọn padà lọ́wọ́ ẹ̀ kìíní, that was 1775 láyé Lísàbí, 1775 ni. Ṣùgbọ́n Lísàbí kọ́ ló kó wọn débi tó wà yín sí Ṣódẹkẹ́ ló kó wọn débi ìgbà tó gùn dípẹ̀ kú. That was 1820, between 1827 to 1830. Tó gba àwọn kíní yẹn gba bàtà bá mọ ìbá dáa. Àwọn tó lè sọ̀rọ̀ nípa pé bóyá ìrànlọ́wọ́ tí Ọ̀yọ́ ṣe àbí gbà nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo wa la jọ ra lọ́wọ́. Ṣùgbọ́n tí Ọ̀yọ́ wò, táwọn ọmọ Ọ̀yọ́ ìsìn ò bá bẹ̀ sí ní ṣe nǹkan tó ń ṣe yìí, àwọn èèyàn ní máa tú ìtàn síta. Tábà ní ká máa sọ ẹ tó ran ilẹ̀ káàárọ̀ jẹ́ lọ́wọ́ tá a fi wà pẹ̀lẹ́ ní Ìbàdàn làwọn máa dárúkọ. That was 1840, Òṣogbo. Bẹ́ẹ̀ ni, torí kò táwọn Fúlàní yẹn plan ni pé àwọn máa wá ti ìdàbọ̀ omi òkun lẹ́kọ̀ọ́. Ìgbà tó bá pẹ̀lú àtọ̀ tó ti ìdàbọ̀ omi òkun lẹ́kọ̀ọ́, ṣe bí sí ilẹ̀ Yorùbá parí sí lẹ́kọ̀ọ́, ibi omi òkun. Ọpẹ́lọpẹ́ Ọdẹ́rìn lọ láti Ìbàdàn. He is the one that save us. So tó bá sọ pé bí akẹ́kọ̀ọ́ gba glory ilẹ̀ Yorùbá lẹ́ni pé bẹ́ẹ̀ tó jẹ́ ká ṣe wà papọ̀ lẹ́ni, Ọdẹ́rìn lọ ló máa sọ pẹ̀lú àwọn Ìbàdàn. You just have to face the fact. So bí ẹ ṣe rí ni tó bá lè sọ nípa pé bóyá òkè o, nípa àjọṣepọ̀ tó wà láàrin Aláàfin àti Ọ̀ọ̀ni àbí nǹkan bẹ́ẹ̀ yẹn, I could remember vividly pé the last Ọ̀ọ̀ni tó lọ sí Ọ̀yọ́ was Adésọjí Adérẹ̀mí. That was 1937. Àtọ́ lọ ṣe meeting àwọn ọba, that was 1937. Lẹ́yìn ìgbà yẹn gbogbo iṣu ṣẹlẹ̀ tó sẹ́yìn tó lọ mọ́.
Tó lọ síbẹ̀ mọ́.
Lọ́tọ̀ títí Ọ̀ọ̀ni Adéyẹyè lọ nígbà tó wọ tó jọba tán ní 2015 December, I could remember vividly. Kò sọ fún Aláàfin kan kó ń bọ̀, ẹ lè fa check mi, ó lọ bá Aláàfin ní church ni. On notice ni Aláàfin padà wá bá ń ta ni pé ẹ ó yà ó lẹ́nu.
Thank you, Mayor Pilot.
Táwọn Yorùbá wá, táwọn Yorùbá mọ̀, ó ní ká máa bára sọ tọrọ. Kò sí ẹ̀yà mi láàrin wa, gbogbo wa náà ẹ̀yà Yorùbá ni wa. Gbogbo àwọn kíní ìgbà mi tábà ń wò dáadáa, à ní mọ̀ pé kíní bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. So gbogbo ẹni gbogbo ọdún mi kan níbẹ̀ ni pé tí a bá ń Ní ká máa sọ lọ, ká máa sọ lọ, a máa máa tọwọ́ bọ àwọn nǹkan tó yẹ ká tọwọ́ bọ̀ gbà mí.
Tọwọ́ bọ̀.
Ètò jù ń bẹ̀ ni pé kí gbogbo wa jẹ́ ìkan, ká parapọ̀, ká jẹ́ ìkan náà. Kí nìdí ni pé Ọ̀yọ́ ò ṣeé gé kúrò lára wa. Bẹ́ẹ̀ ni tí Yorùbá dẹ̀ sọ pé àwọn ò wá láti Ifẹ̀, ibo ni bàbá wọn ti wá? Ó dà, example eléyìí sìn, nígbà tí Ọ̀ọ̀ni dọ́dọ̀ Aláké, táláké sọ pé ilé làwọn ti wá, bàbá àwọn ni Ọ̀ọ̀ni. You can check it on TikTok. Déjì Àkúrẹ́ ó ṣe program kan, Ọ̀ọ̀ni ti débẹ̀ bọ̀ ní pàbíyá 20 or 30 minutes kí Déjì tó dé. Ọ̀ọ̀ni wá ní pé ah, ó yẹ kí Déjì ti wà mí kóhun tó dé ní ọkọ̀ bẹ́ẹ̀. Àti Déjì máa gba mic, Déjì Àkúrẹ́ láti máa sọ pé Ọ̀ọ̀ni ò ní bínú torí ọmọ ẹ ló ń ṣe nǹkan. Gbàtí bàbá yẹn bá bẹ̀rẹ̀ lọ́mọ ẹ̀. A lè gbé àlè jáde sáṣẹ lórí TikTok tó wà ń bẹ̀ pé ọmọ ẹ ló ń ṣe nǹkan, ò lè bínú. That is what he said. Kò ń ṣe pé ọjọ́ orí ló ń sọ, ó wò pé ibi tí gbogbo wa ti wá ní agbọ́dọ̀ tún ibẹ̀ yẹn ṣe.
Ah, of course, ọjọ́ orí kọ́.
Wọ́n dà lọ́mọ tó bá sọ lẹ́nu sàpò
Ó sàpò ìyàkọ́.
Tó gbogbo gbọ́dọ̀ sọ láwọn tá ká wo dáadáa síra wọn, tá bá ní ká sọ níbi tọ́rọ̀ ṣì dé dúró lẹ́nu, mi ò tí ì rí bí kan ṣo tí bàbá wa Ọọ̀ni Adéyẹyè fi jẹ̀bi Because ìlọsíwájú, ìtẹ̀síwájú ilẹ̀ káàárọ̀ òjìrè kò ṣe pé ìtẹ̀síwájú Ọ̀yọ́ Ifẹ̀ nìkan, tí gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè ló jẹ bàbá yẹn lógún.
Ó fi jẹ̀bi ọ̀rọ̀ yìí. Ọlá Balógun.
Gbogbo tó ṣe káàkiri náà, mélòó ní mélòó ló ṣe síbẹ̀? Satellite campus tó ṣe síbẹ̀, ó lè ṣe ibẹ̀ resort, gbogbo tó kún ṣe káàkiri.
Bẹ́ẹ̀ni.
Lóun kì í ṣọba Ifẹ̀ nìkan, and people are benefiting from it. I have a course tó ń ṣe lọ́gẹ̀já park lákùrẹ́ náà. Tí gbogbo àwọn kìnìún yẹn ló mú kí àwọn ọba tó kù kan emulate kan kú kan máa ṣe irú kan bẹ́ẹ̀ yẹn, tí ó ṣe pé bóyá ọ̀rọ̀ kọ́ká padà sọ́nù kan ṣe kinní kan, irú bàbá wọn olúwo kọ́ká padà sọ́nù kan ṣe kinní kan, pé àwa lọ́ba, àwa ní kinní kan kinní kan lórí àwọn owó ìrànlọ́wọ́ olóṣèlú àwọn ará ìlú ẹ̀ náà.
Ọmọ bàbá wa, ẹ bá wa mute lọ ṣe dé yẹn.
So ẹ jẹ́ kí n fẹ́ lómi láyè kó sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni, ẹ ṣé sà, ẹ ṣé gan. Next person. Next, ẹ káàbọ̀, ẹ gbẹnu sí mic.
Ẹ káalẹ́ mọ́.
Ẹ káalẹ́ sà o.
Báwo ni night yín mà?
Adúpẹ́, ayé ń ṣe lọ àti ní night.
Ayé ẹ ṣe gan, ètò tó dáa gbogbo lè ṣe yìí. I'm happy I could come up.
Thank you, sir.
Ṣé gbogbo àwọn èèyàn mẹ́rẹ̀ẹ̀rin tó ti sọ̀rọ̀ yẹn ni ò ní jẹ́ kí n sọ̀rọ̀ in detail ní alẹ́.
Mr. Adéọlá, ẹ jẹ́ bá wa mute o.
Ada fún yín mà, ẹ wo, mo ní interest ọ̀rọ̀ yìí.
Ẹ bá wa mute náà, ẹ bá wa mute kẹ́tọ́ ní interest tí mo lẹ ti ń bọ̀. Ẹ mute jàre. Ẹ ṣe.
Mo ti wà lórí platform yìí láti bẹ̀rẹ̀, mo lè farabalẹ̀, mo wá ní luck láti wá sókè.
Ẹ ṣé.
Omi ní sọ̀rọ̀, màá wá sọ̀rọ̀ abstractly, mi wá ní sọ̀rọ̀ in details mọ́ because mo ti rí pa ti ní peace nísìn. So ká má sọ di controversial thing mọ́. Ṣé ti rí nǹkan tí mummy tó sọ̀rọ̀ kó tó di second mummy tó ń sọ̀rọ̀ yìí sọ nípa ọ̀rọ̀ Yorùbá, ó ti yanjú ń bẹ̀ yẹn. So nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, bó ṣe máa rí nìyẹn, a máa manage Ọ̀yọ́ ni o. A máa manage Ọ̀yọ́ ni. So tó bá wá sọ̀rọ̀, tá a bá sọ pé a fẹ́ padà sóòtù, tá a bá fẹ́ ṣe, a fẹ́ ṣe gbá, ó ti long, a lè padà sóòtù. Yorùbá náà ní gbogbo wa, ká fìfẹ́ yẹn gbà bẹ́ẹ̀. But èèyàn tó bá mọ story Ọ̀yọ́ fúnra ẹ̀, á mọ̀ pé nǹkan tí ọba yẹn ń ṣe kò ń ṣe nǹkan tó wà Ó dàbẹ̀ pé kẹ́ bí ọmọ mẹ́rin ni, kí mẹ́rin, kí ẹyọ kan tó last, tó stubborn yẹn kó wà bẹ́ẹ̀ náà ni.
Thank you, Baálẹ̀.
I can take that word back. So a máa manage Ọ̀yọ́ ni, but tí àwọn Ọ̀yọ́ tó wà níbí báyìí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, because mo mọ̀ máa fẹ́ sọ orúkọ mi kí n má ṣe ni Mọ̀bà lèmi ti jáde. Tẹ bá dẹ̀ wo Mọ̀bà, tí Mọ̀bà tó bá Odùduwà ṣe, Mọ̀bà tó bá Odùduwà ṣe lọ́hùn, tó bá wà tó mọ̀ pé Ifẹ̀ wà, tó dẹ̀ mọ̀ pé àjọṣe gbogbo Yorùbá ni, tí gbogbo àdé àjọ ẹ̀bí bọ̀ bọ̀dá tó sọ̀rọ̀ tó yẹn sì sọ. So kẹ́ mọ̀ pé mo dẹ̀ tún rìn wọ́n mo bá bẹ̀ prince ibẹ̀ ni mo jẹ́, tí mo dẹ̀ tún mọ what is going on. So mo mọ̀ nǹkan tí mò ń sọ. Tí àwọn ọmọ Ọ̀yọ́ tó bá fẹ́ máa gbọ́ nǹkan tí ò dáa, I think they should sit down and àwọn nǹkan tó ń gbọ́n bì náà, they should just, Aláàfin Ọ̀yọ́ jẹ́ ọba tó tóbi, àwa náà la pọ́n wọn lé débẹ̀. So I think that's still okay. Tí Aláàfin ọba sọ pé ẹ kọ́ máa fòun wé Ọ̀ọ̀ni àbí kó ń gba second, ṣé mo ní South West bó ṣe tó náà nìyẹn, bá ṣe máa ń tó láti lè nìyẹn, á pọ̀ ní síwájú, Ọ̀yọ́ á tẹ̀lé, which àwọn ọba míì kan sì lè sún sẹ́yìn, kọ́ máa sún sẹ́yìn. Kò tọrọ mò ń sọ fún yín. So máa kan tó ń sọ̀rọ̀ ńgbà yẹn tó ṣà ń ta sí ọba Ọ̀ọ̀ni, kí náà tó fẹ́ kọ́ nìyẹn ṣe? Ọ̀ọ̀ni yẹn has been so peaceful and calm jù lójú àwọn èèyàn láti sọ̀rọ̀ gan. Ọ̀ọ̀ni kí gbogbo ọba bó ṣe wọlé, wọ́n tún lọ Méjì wọ́n dọ̀bálẹ̀ fún bàbá yẹn, èmi rí bí ìdọ̀bálẹ̀.
Wọ́n tún lọ sọ́yọ́.
Ọ̀ọ̀ni òde yẹn Ọ̀yọ́ gan òde kò yẹ kó gba
ìdọ̀bálẹ̀ Ọ̀ọ̀ni.
Ọ̀ọ̀ni for real kọ́. Bàbá yẹn ṣe gbogbo ẹ̀, á rí everything. Kí la fẹ́ kọ́ ni ṣe? Then a máa ń dojú ìtàn rú, ìtàn dẹ̀ wà. Yorùbá nítàn gan. Ẹ gbàgbé gbogbo nǹkan tá a ti ń sọ bíbá látàárọ̀. Yorùbá ní ìtàn. Oníkàlùkù bá fẹ́ mọ ìtàn ara ẹ̀, lọ sí Ilé Ifẹ̀. You can travel down there. I've been there so many times. Nǹkan tá a rí tá a sọ gbogbo yìí, wọ́n á gbèyàn jókòó. Nǹkan tí mo kàn like nípa ìlú yẹn ni pé they will never never cause trouble on the land. Gbogbo nǹkan tí gbogbo everybody ń ṣe tó wà rowdy, Ifẹ̀ náà ò tí ì dá sí. Kò sí nǹkan tó sì jáde ńbẹ̀. So to be kind, nípa oyè tán ló fi hàn jẹ àgbà akin of Yorùbá land, bla bla bla. Okay, accepted, bàbá yẹn fi jẹ. Kí ni decision making lẹ́yìn ìgbà yẹn? Bàbá yẹn tètè reverse kìíní yẹn. Kò dé kí láti wá, I mean, ṣé ti kẹ́kọ̀ọ́ tí mo ń dá láti sọ. So kábíyèsí ọba Ọwọ́adé, ọba wa ètò tuntun tó young yìí, I so much like him. Mo like charisma àwọn bó ti ṣe rí lójú, but I mean, it's early. Kó bá wa change nǹkan tó fẹ́ máa gbé wá yìí. Kì í ṣe pé àwa ọmọ Yorùbá, àwọn nǹkan tá à ń ṣe àdèmọ̀ nǹkan tá a fẹ́, àwọn nǹkan tá a fẹ́, òkú wa tá a sọ̀rọ̀ tá a sọ̀rọ̀ nígbà àwọn nǹkan tá a fẹ́.
A kàn fẹ́ peace ni.
Development. Bí bọ̀dá tó sọ̀rọ̀ kan ṣe sọ̀rọ̀ tán yẹn, mi ì fẹ́ sọ ọ̀rọ̀ tó yẹ kí n sọ mọ́.
Adébíyí.
Àǹtí yẹn ti sọ wípé ká má sọ̀rọ̀ àṣàfà sílẹ̀, because tá a bá sọ̀rọ̀ débẹ̀ yẹn, àwọn ọ̀gá rò pé nǹkan tá à ń sọ bẹ́ẹ̀ nípa fi ń tákùn wọn ni. Bí tán dẹ̀ ṣe rí nìyẹn. Àti Yorùbá máa ń fọ̀rọ̀ síkùn. Nǹkan alágbára méjì tó di ẹyọ kan ló bí ọ̀rọ̀ mìíràn, ló bí Ifẹ̀. Wọ́n dẹ̀ lọ fi block Jẹ́bà lọ́hùn yẹn pẹ̀lú agbára tó kàn fà láti Ifẹ̀ yẹn náà lọ́ ti lọ fi block Jẹ́bà. But when the power begin to come down, tó lé lókè bẹ́ẹ̀ yẹn, ó gba ibi tó gbà, ó simple. Ọ̀rọ̀ ìtàn Yorùbá ò dàrú. Ó kàn jẹ́ ọmọdé lẹ́yìn, ó padà sífẹ̀, ó fẹ́ lọ jọba torí pé ó rí pé àwọn èèyàn tó ń jọba nífẹ̀ẹ́, èèyàn tó jọba ń gbà yẹn wí, àwọn Ifẹ̀ ò gbà fún, ó dẹ̀ padà sí Ọ̀yọ́ ẹ̀. Sọ kí la wá ń sọ? Kí là ń da ọgbẹ́ ẹ̀rú fún?
Èèyàn kan sọ kọ́kọ́ bí báyìí, wọ́n ní no one is blaming Ọọ̀ni for trying to make somebody Ààrẹ Ọ̀nà Kakanfò. Bóyá níbí náà láti máa bẹ bàbá wa Ọọ̀ni wípé kàn jọ̀ọ́, wọ́n ti ní Ààrẹ Ọ̀nà Kakanfò kan tí gbogbo wa ti mọ̀ pé yes, gbogbo ilẹ̀ Yorùbá ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Bóyá láti lè stop gbogbo wàhálà yìí, káwọn náà jọ kó má tún yan another Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹyọ kan láti máa ń ní nígbà bàbá wa Abíọ́lá, àwọn nìkan ni. Ṣe ti understand? So tó bá di pé ó di méjì, kí ló dé? A mọ̀ pé ọba wa, bàbá Ọ̀wọ́adé, àwọn tí lọ́ọ́ fèèyàn kan jẹ́ ọ̀kan lọ́mọ àbí ọ̀kan ní kinní kan, ọmọ kan ṣá. Now ọba wa Èkó gan ti tún fẹ́ nìyẹn náà tún jẹ ọ̀tẹ̀ Èkó. So kàn jọ, bóyá bàbá wa náà la máa bẹ̀ nísìn, Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa àgbàlagbà, because àmọ̀ pé àwọn ni olórí aládé, àwáyè mọ̀ wọ́n sí olórí aládé. Kàn jọ, kọ́ má jẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́. Ó yẹ máa sọ̀rọ̀ lọ.
Thank you, ma. Ṣé ẹ rí yẹn sá?
Ẹ yẹ kó sáré conclude kẹ́yìn wa sọ̀rọ̀.
Ẹ mọ́ máa conclude this within 2 minutes because àwọn mummy àtàwọn mẹ́rin tó padà sọ̀rọ̀ yẹn, they've done peace, they've done so much well. And then nǹkan tá à ń sọ yìí kò tí wà confirmed, gbogbo àwọn èyí tá à ń sọ yẹn, but ọba Ọ̀ọ̀ni tèmi rí tí mo rí ẹ̀mí tí wà fortunate láti rí wọn rí, but so far so good, he has been doing well peacefully ni mo ń sọ o, peacefully. Kò sí nǹkan téèyàn tún fẹ́ láì ti ara ọba tó ń ṣe jẹ́jẹ́ jù yẹn lọ. That being said, tá a bá wá sọ gbogbo ẹ̀ bí bàbá tá sọ̀rọ̀ tán, brother tó sọ̀rọ̀ tán, ìtàn ọ̀dẹ̀ ní sọ̀rọ̀ tán lágbára Ọlọ́run. Tá a bá bẹ̀rẹ̀ sí ní fi ilé Ifẹ̀ yẹn pẹ̀lú ipò tá a ní dé, level tá a ní dé ìsìn, tá a bá gba ọgbà àwọn ọkùnrin wọlé, nǹkan tá a tó fẹ́ gbọ́ wọlé from good side, how ló come of us away from the aspect. Gbogbo ìlú tó wà lẹ́yìn káwọn ọ̀dọ́ kán jọ fi bíìtì sí.
Ẹ ṣé sà.
Ìdàgbàsókè tí Ọ̀ọ̀ni ṣe yẹn, kí bàbá Ọ̀wọ́adé kan support.
Káwọn náà support, káwọn náà máa ṣe é. God bless you.
Ẹ bá wa build Ọ̀yọ́.
Ó ti yé.
Dé Ọ̀yọ́ rí, Ọ̀yọ́ is not, Ọ̀yọ́ ò ṣe é fi wé Ògbómọ̀ṣọ́. Tó kí la wá fà bí.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Infrastructure.
Ẹ ṣé sà, ó ti tó. Ẹ ṣé. Ẹ next person.
I stand to be corrected. Ṣé platform yìí ó wà sentiment?
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀ lọ́wọ́? Ẹ jọ̀ọ́, Adéọlá.
Bẹ́ẹ̀ ni mà.
You are just coming in.
Olùkọ́ńdọ̀ látàárọ̀.
You are just coming in.
Adéọlá ló ń sọ̀rọ̀ all the way from.
You are just coming in, and for you to say that this platform has sentiments, I don't accept that. Oh yeah, next person. Finals, you can say it is true, I don't care. Oh yeah, ẹ máa sọ̀rọ̀ lọ.
Mo kí àwọn ọ̀jọ̀gbọ́n tó ti sọ̀rọ̀, mo kí wọn kò làkàyè. Eré máa tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ̀, Prince Adé, ó mọ̀ pa history dáadáa, ó mọ̀ jẹ́ kí ó ti sọ a lot of things mo fẹ́ sọ. Eré ní láti máa.
Adéyẹmí, ẹ béèrè láti wọlé, I will bring you up. Okay, go on, sir.
Ẹni tó bá fẹ́ yan ogúnkógún, ó máa pa.
A gbọ́ ìtànkítàn.
Yẹn sì kẹrí gbogbo mọ́tò àwọn tá à ń sọ̀rọ̀ kíkà yìí, àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé mọ̀ tá a bá fẹ́ ìjà diplomacy.
A gbọ́ yín dáadáa, sir. Adéyẹmí, ẹ jọ̀ọ́ bá mi mute o, bẹ ṣe wọlé, bẹ bá ṣe ń wọlé, ẹ máa mute, ẹ jọ̀ọ́.
Pé tá a bá ń sọ̀rọ̀ nípa diplomacy, ó máa wó ìtàn oríṣiríṣi jáde tó ti yẹn sì. Ẹ ká kọ́kọ́ fi ìtàn yẹn lẹ̀ wípé tẹ bá ń sọ̀rọ̀ nípa wọ́n jẹ oyè, ẹ jọ, kí láǹfààní oyè tí wọ́n ń jẹ yẹn náà kù? Ṣé kìí ṣe pé torí owó tó ń tà lọ́wọ́?
Ṣínà Ayọ̀mí, ẹ request, you have not requested. Ẹ má bínú sir, ẹ má sọ̀rọ̀ lọ.
Oyè tí wọ́n ń jẹ yẹn, tí wọ́n fi wọ́n jẹ yẹn, ẹ jọ, ṣé kìí ṣe torí owó ni wọ́n ṣe ń fi wọ́n jẹ? Ṣé kìí ṣe owó yẹn ló dá ìjà sílẹ̀? Ẹ jẹ́ ká wo in different angles. Kò sọ̀rọ̀ wípé bóyá oyè kan tọ́ sí ìlú kan, oyè kan tọ́ sí ìlú kan. Ẹ bá lọ wọ àwọn ìlú yẹn, kò sóyè tí wọ́n ń jẹ nílùú kan tí wọ́n kì í jẹ nílùú kan.
Ó yé mi, sir.
Ó ní oyè ẹyọ kan tí mo rí pé Ọ̀yọ́ tó ń jẹ ní Ọ̀yọ́ tí wọ́n tó filẹ̀ fún wọn, òun ní Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn. Àwọn oyè tó kù, kò sí tó ti jẹ náà. Ẹ ká wá jókòó, ká sit down. Oyè tí wọ́n fi wọ́n jẹ, is it for free?
Ṣùgbọ́n ń sanwó ni.
Ẹ jẹ́ ká rí i pé torí owó tí wọ́n ń gbà lọ́yìn tí wọ́n jẹ oyè yẹn, ìlú dẹ̀ ń dàrú. Because àwọn tí wọ́n fi jẹ oyè yẹn, they are not active. Tí wọ́n ṣiṣẹ́ tó ń fi wọ́n jẹ, tí wọ́n wọ̀ tó yẹ tó ń fi wọ́n jẹ, tí kì í ṣe pé torí owó tó fẹ́ gbà lọ́wọ́ wọn ni? Because àwọn ọba tá à ń sọ yìí náà yìí, tí kì í ṣe owó ni wọ́n wá náà ní gbogbo wọn pọ̀ ṣù bẹ́ẹ̀ yẹn. You don't need to be, I mean, to be frank. Torí ẹ fẹ́ gba owó, ẹ wá lọ múyàn kan wá, ẹ lọ kí ètò nìkan fún tí ò ní wúlò fún àwọn adájọ́ kan lọ. All because of you guys want to be, I mean, to have the money. Ẹ fẹ́ máa complete pẹ̀lú nǹkan tí nǹkan tá a ní kẹ́ wá ṣe bẹ̀yẹn nìyẹn.
Ó sú mi o.
Náà tẹ bá ń sọ̀rọ̀ nípa history, history máa wú history tí ọba Adéyẹmí tó pẹ̀lú nínú fídíò tó sọ pé ààfin Aláké lòun gbé dédé tó ń dàgbà sí. Wọ́n bá jẹ́ wọn ìlú kan náà máa jẹ́ dáná ní pé àwọn wà ahead of him.
Adeola, sorry, Adeola, I don't know who you are. You said because you want to tutor me and my followers. Who are you to tutor? Who are you to tutor? I don't care what age you are. Orí bí gbogbo àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ bí ẹ àgbàlagbà, bí ẹni tó ní ọgbọ́n lórí. Ẹ you don't come here and tell me I'm sentimental. It doesn't make sense, sir.
A ní ìdí history, a ní ìdí ìtàn. Ẹni tó bá fẹ́ lọ, ó máa padà pa ìtàn kíntàn. Ìtàn irọ́ máa mú jáde ní àní fact. So we want àwọn ọba yìí, nǹkan tá a fẹ́ pẹ̀lú wọn ni pé kọ́ bá wa develop, bá fẹ́ develop ọmọ ìlú yẹn. Tẹ bá fìyàn jẹ oyè, ẹ jẹ́ kó rí ẹ make sure pé ẹni tó lè deliver fún ìlú yẹn gbọ̀ngàn.
Bẹ́ẹ̀ ni.
Deliver fún general bá generally, kì í ṣe ní kẹ́kọ̀ọ́ tó lórí ẹ fẹ́ gbowó ẹ wá lọ mú.
Kí ni àwọn nǹkan táwọn tẹ fi ń joyè gẹ, kí ló ń ṣe nílùú?
They were not useful. I mean, you don't even see any sign of all those things. Ẹ̀kọ́ mú yẹn wá kó wá di ẹ̀jẹ̀ gbowó sápò. Ìlú dẹ̀ ń bàjẹ́, ó ń dàrú. Is that the reason why we, I mean, we keep you there? Nítorí ẹ̀ la ṣe fi yín síbẹ̀ yẹn. No, ó ti yé yín sí. Ẹ má jẹ́ ká pa ìtàn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nǹkan tá a fẹ́ fún àwọn ọba yìí. This is what we want from you people. Nǹkan tá a fẹ́ lélẹ̀, ìyẹn ni ká máa sọ báyìí.
Wọ́n yé jà kán tún lù ṣe. God bless you, sir. Ẹ ṣé gan ni, daddy wa. Ẹ gbọ́. Ṣé ti conclude, sir? Ó yá. Hello, sir. Ó dà pé ọmọọba ẹ̀yìn kọ́ ló kọ́, ó dà pé Mr.
Tẹ́tí tí à ló kù.
Èmi ló kàn, yes.
All right, go on, sir.
Ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́ sà o, ẹ káàbọ̀.
Yes ma. Ṣé ní gbogbo mo ti ń gbọ́ kiri program yìí látàrí nǹkan mo ṣe kàn wá òkè ní ìsìn ni pé gẹ́gẹ́ bí ẹ tó sọ̀rọ̀ tán sí ṣe sọ̀rọ̀ yẹn, ẹ a fi nǹkan tó kàn sílẹ̀, ọ̀tọ̀ ní ti gbogbo wa ní gẹ́gẹ́ bí Yorùbá.
Ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ́mọ kò fẹ́ sáré.
Bí Yorùbá, àwọn èèyàn àgbàlagbà sọ̀rọ̀, wọ́n ní àrìnpọ̀ ejò ló ń jọmọ ejò níyà, tọ́ka bá ṣáájú ejò látẹ̀lé tí kíní kan wọ́n rúru bọ̀ lẹ́yìn káwọ́ ẹni tó máa dojú kọ wọ́n. Instead kí everybody comes together, you people are trying to separate yourself. Igi kan ò dẹ̀ kì í dágbó ṣe. Instead of fi come together to fight for Yorùbá race, ẹ̀yin pé ẹ̀yin ní Yorùbá, ẹ̀yin lólórí aládé. Who care about olórí aládé? Kí la fẹ́ fìyẹn ṣe? Ṣé wọ́n fìyẹn gba owó ní báńkì? Kí la fẹ́ mú nínú yẹn? Gbogbo Yorùbá ló ti mọ̀ pé Ifẹ̀ ní source wọn. Kí là ń bá ká? Kí ni wọ́nrọ̀wọ́nrọ̀ tá à ń bá ká? Báwo ni ilẹ̀ Yorùbá ṣe máa develop là ń bá kiri? Ní lóde òun ló jẹ àwọn ọmọ Yorùbá lójú. Ọmọ Yorùbá lè ní Ifẹ̀ ní source mi ní tó bá wọn ará Ọ̀yọ́ kọ́ máa sọ tiwọn, I don't care. Àwọn ará Rẹ́mọ, wọ́n mọ̀ pé Ifẹ̀ ní source wọn. Àwọn ará Abẹ́òkúta, wọ́n mọ̀ pé Ifẹ̀ ní source wọn. Àwọn Èkìtì, wọ́n mọ̀ pé Ifẹ̀ ní source wọn. Tó kí làwọn bá káàkiri? Ẹgbẹ́ gbogbo ọ̀rọ̀ ìjà Aláàfin olórí ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ parapọ̀ sójú kan náà, kẹ fight fúnlẹ̀ Yorùbá. Báwo ni ilẹ̀ Yorùbá ṣe máa develop? Wọ́n bọ̀ wá dé Brazil,